Message kan ó ti ń pọ̀, mi ì fẹ́ dá sí tẹ́lẹ̀, ṣùgbọ́n mo rí tí ẹnìkan tí tẹ́nìkan tó máa jẹ́ kí n dá sí. Ó ní tẹ́ni tó kọ message yẹn sí mi pé, "Bàbá Gbàgede, ẹ̀yin ló kù káṣírí tiyín náà tú, ẹ̀yin tẹ́ máa ń gbowó fáwọn èèyàn lórí social media." Mo wá rẹ́rìn. Èmi ò láṣìírí kankan tí mo fi bò tó fẹ́ tú. Èmi rìnrìn tèmi plain, mo rìnrìn tèmi clean. Ẹ̀sìn tèmi sì kọ́ mi ní béèyàn ṣe lè ṣe nǹkan tọ́lọ́run fi ní bí lálùkì àwọn. Gbogbo àwọn tèmi gba owó fún ni mo rẹ̀ ní ìtòwó wọn. Mi ì dẹ̀ béèrè kọ́bọ̀ lọ́wọ́ ẹnikẹ́ni tí mo gba owó fún. Kódà owó mi ni mo tún ná fẹ́ lòmíì. Bàbá tó ṣe prostate cancer last, tí bàbá yẹn bá wù mí kó kọ sí comment pé irọ́ ni mò ń pa. Tí n bá parọ́, 400,000 ni mo tún ná lé bàbá yẹn lórí extra lọ́wọ́ ara mi. Mi wá bíbá wá bí anybody lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel làwọn èèyàn challenge mi sí. Èmi náà máa ń bá àwọn èèyàn gbowó, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ń bá gbowó tí mi ò bá fi jíṣẹ́, mo fọlọ́ búra yá wò. Ẹnikẹ́ni tó bá fowó rán mi sí tí mi ò fi jíṣẹ́, tàbí tí mo gbowó fún tí mo gba ₦1 nínú ẹ̀, kó nítọ̀hún ready láti challenge mi. Èyíkéyìí nínú àwọn obìnrin tí mo dẹ̀ gbowó fún, ẹnikẹ́ni tó bá ní mo pè òun sí kọ̀rọ̀, mo lọ bóun lájọṣepọ̀, kó dúró láti challenge mi. Phone number mi náà lẹ́ pè mí sí tí màá dẹ̀ play ẹ̀ fún gbogbo ayé, because message tẹ́ni yẹn kọ sí mi, ó challenge mi ni. Ìbí yàtọ̀tọ̀ síra wọn lóòótọ́ ní ìbí òjò bí òbẹ̀ tó yàtọ̀tọ̀ síra wọn. Ilé tá a ti bí oníkálukú yàtọ̀tọ̀ o. Ìpè tá a dẹ̀ pé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ní. Gbogbo tó ń sọ lórí Àgbàlá Gabriel yẹn, àtẹ̀sí tóun náà fi bá a ṣe bí òun ni tí ẹ̀ yàtọ̀ sí tèmi. Ìjọ ẹnìkan ṣo lèmi kọ́lé fún láyé mi. Mi dẹ̀ mi nílẹ̀ tí mò ń tà débi pé máa kọ́lé fún sínú compound tí mo rà tí mò ń tà rárá. Ìjọ mo dẹ̀ ti kọ́lé fún ìyá Joshua, mo fi Ọlọ́run tó dá mi búra, mi fi ẹsẹ̀ mi tẹ́lẹ̀ yẹn mọ́ báyìí. Ìjọ mo ti kó kọ́kọ́rọ́ fún. Oríṣiríṣiríṣi ló try pé kí n lè wá kí òun, mi ò lọ ni kí n fẹ́ lọ jí. Mo ti kọ́ fún ẹ, ti di tiẹ̀, mi nídìí ẹ̀ mọ́. At a time, èmi ni mo tún fowó mi ṣe nǹkan mi nínú ilé yẹn kó tó di báwọn èèyàn dáwó fún wa padà. Mo mọ̀ọ́mọ̀ stop láti máa bẹ́ anybody gbowó because of rádaràda tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀ náà ni mo ṣe stop. Àìmọye lánàá lánàá, ẹnìkan sì pè mí, mo pa fóònù mọ́ lẹ́nu lẹ́nu kó má pè call ìmọ̀. Ọdún àwọn èèyàn sọ pé kí n má stop ẹ̀, but aburú tó ń wá láti inú ẹ̀ ló jẹ́ kémi máa sọ pé mo sá fún un. Complain pọ̀ létí mi táwọn èèyàn máa pè mí, ẹ agbowó lágbájá báyìí bá gbowó, ó ṣe báyìí sí wa dé ojú táwọn èèyàn fi máa ń wò. Ànábì sàṣìlá sọ pé ẹnikẹ́ni tó bá ṣí ilẹ̀kùn agbe sílẹ̀ torí àti kó ọrọ̀ jọ, ó ní òṣì àti ìṣẹ́ ò ní kú ònú ọ̀rọ̀ ẹ̀. Èmi kì í ṣe tó máa máa ṣe agbe fúnra mi o, rárá o. Torí àti kọ́rọ̀ jọ kí n máa wá tọrọ ẹjọ́ ẹ fún mi, rárá o. Yes, ilẹ̀ máa ń fún mọ̀yàn ńgbà míì tí wọ́n máa wọ́nà àbáyọ, nǹkan lè ṣẹlẹ̀ sí èèyàn ńgbà míì, but kì í ṣe pé kí n máa wá ṣe níṣe pé mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ máa gbé life torí kan lè repo sí mọ́tò mi. What's all that nonsense? Bí n ṣe tèmi bẹ́ẹ̀ o. Àṣírí mi kankan ò lè tú torí mi láṣìírí tí mo gbé pamọ́. Mo fẹ́ panu mọ́ tẹ́lẹ̀ ni. Ìdí tí mo dẹ̀ fẹ́ fi panu mọ́ tẹ́lẹ̀ ni pé Àgbàlá Gabriel is a Christian, I am a Muslim. Investigation táwọn èèyàn máa lọ́kàn mi pé ó ti ń takò Christian nínú ìṣe sọ̀rọ̀. Àìmọye nǹkan tí mo rí tó yẹ kémi náà sọ sí. Ó ká mi lára ń dọ́kan fídíò tẹ́nìkan ṣe lé lórí, mo gbé wá, mo rí táwọn ọmọ mi play ẹ̀. Èmi ìmọ̀ ọ̀kọ́kọ́ pa kan ṣe post ẹ̀, bọ̀bọ́n yẹn post ẹ̀ yẹn, mi against ẹ̀, mi ì sí léjọ́ tán post ẹ̀. Rí pé mi sọ̀rọ̀ sí fídíò yẹn tẹ́ bá wò bọ́, mo ṣe wá fẹ́ sọ̀rọ̀ sí báyìí lọ because ìwọ̀sí yẹn pọ̀. Mi láṣìírí kankan tó fẹ́ tú torí pé mi ò di àṣírí kan pamọ́ síbi kan.
Mo ṣiṣẹ́ tèmi plain. Mi ì dẹ̀ dúró pé kán dáwó fún mi kí n tó jẹun. Ọlọ́run ní jẹ́ kí n rí láyé mi, kò ní tọ́ sí mi pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo àwọn tèmi ṣoore fún pátápátá pátápátá tí mo bá gbowó ń bì, gbogbo wọn pátápátá ni mo make sure pàṣeyọrí bá. Gbogbo wa dẹ̀ lárí bí mo ṣe fún wọn lówó wọn. Mi mọ nǹkan kan pa tó ṣẹlẹ̀ ságbàlá Gabriel, mi dẹ̀ support ẹ̀.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó jáde Dictionary Yorùbá aláwòrán kúnlẹ̀ káàkì òkun fọ́fọ́. Láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbọnú ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +44 7401 222557. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo, Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
Ah, ó dò fọ́ nínú òbò àfi bí àṣàṣì àti èdè gbélé ìbádé ó dùn mọ́ ní ah, àgbàládùn ẹ bó lẹ ti ń dọ̀ra yín. Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ lọ sí àwọn ọbẹ̀ wọn ní wo, wọn ò ní social media nù lé wọn, ò ní fóònù lórí fóònù orí fóònù wọn ní hòtẹ́ẹ̀lì lọ́wọ́. Nígbà tó parí revival ti bá daddy tí daddy the Lord tí daddy wa tó wà sùtọ̀ ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy. Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi okó lu àwọn. Ṣe é lo condom? Wọn làwọn lo condom. Ah, daddy wa dùn ẹ nìyẹn, kí ló wá ṣe é bá lóun wá lóyún? Ẹ wọ́n mo ti dé nìyẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ lédè yẹn ò lóyún bó abala dò. Ó wá padà padà wá sọ pé òun lóyún. Mo ní à, kí ló fẹ́? Ṣé wípé tẹ́lẹ̀ bá lòun lóyún, ẹ máa kò bí pé kí ló fẹ́, kó má ní pé ìyá alájẹ́ ló sọ pé kẹ́nìkan lọ ṣàbọ̀ṣọ́. Èmi wá èmi dẹ̀ smart, kí ló fẹ́ kí n ṣe? Tó bá ní ẹ kí ló kọ̀ọ̀kan, kò fẹ́ ṣí spa, òun fẹ́ ṣí spa, ó dẹ̀ máa ní ìdòwò bí i 10 million tó máa fi ṣí spa, tó máa fi ṣí spa. Mo ṣàpàdà ká sí gẹ̀yẹ wà gbàládó. Àwọn that person wọn ló dùn, òun lóyún, òun lọ́ṣẹ̀. Àwọn that person, ìyá alájẹ́ àgbàlá dóhùn ẹ̀ kí ni kò promise kó máa fẹ́ òun síta, kò fẹ́ òun. Ìkẹ́ má bàa bẹ̀bẹ̀ o, màmá Esabod àti gbogbo ẹ̀yin ìyá wa tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, ẹ jẹ́ kí n sọ tí ìwà tí ó wà lọ́wọ́ àgbàlá tẹ́ kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa bá àgbàlá sọ̀rọ̀. Kí ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe máa, torí tẹ́ ẹ bá kàn lẹ́ parí ẹ̀, àgbàlá ẹ kíní kan kíní kan, everybody má bínú, ẹ fọwọ́ ra àgbàlá lórí, ìwà yẹn ṣì máa continue o. Èmi ò kí ń parọ́ fún yàn, ìtì báwọn ni mo wá sọ yìí o. Ṣé rí bó nílẹ̀ bá talẹ̀, bí àgbàlá bá bá polówó lẹ̀, tó nílẹ̀ bá ní kó talẹ̀ ní 3 million, àgbàlá máa talẹ̀ yẹn ní ₦7 million. Ó máa fa owó orí ẹ̀ tó fi yẹn, ó máa fa yóò wàrà akówó fẹ́ nìyẹn. Kódà ó máa tún yọ nínú owó ẹni yẹn, because ká ní mo fẹ́ polówó lẹ̀ fún mi ilẹ̀ yìí, mo lè sọ pé ilẹ̀ yìí 5 million ni mò ń tà ní kẹta. Tẹ́ bá rí ta, èyí lẹ́ni 500,000, 500,000 ó yẹ kó ti wà bẹ́ẹ̀. Irú ilẹ̀ yẹn kò ní ta, ó lè ta 9 million, ó lè máa yọ four five lórí ilẹ̀ kan tó ti fà yọ. Ìyẹn tó ṣe fárábìnrin yẹn, tóbìnrin yẹn wá bá mi, wọ́n sọ pé ilẹ̀ yìí 18 million. Ọlọ́run ló ní pé kí arábìnrin tó ta ilẹ̀ yẹn, tó jẹ́ ẹni tó lè tó gbọ́rọ̀ sí mi lẹ́nu, tó jẹ́ pé nígbà tí mo gbọ́ sí, ó ṣetán láti bá wa dá sí ọ̀rọ̀. Bí mo ṣe gbọ́ ni mo bá pàgbàlà pé ah, mi ò gbọ́ mi lè rí ń gbọ́ wọlé ní 18 million, 18 million wà mí kan, ilẹ̀ 4 million kan wà mí kan.
Lọ́wọ́ obìnrin ará Amẹ́ríkà tó jẹ́ kóbìnrin yẹn ó ń ṣe wàhálà lọ́sàn àti lóru kó tó rí owó. Báwo ló ṣe jẹ́? Ẹ má wọ ẹ máa bá obìnrin yẹn bá sọ pé nígbà tí ó lè máa ta ilẹ̀ yẹn fóbìnrin yẹn, wọ́n ní Àgbàlá lọ, ẹni tó nílẹ̀ ní Ogun State ló wà. Kágbàlá lè gbowó, Àgbàlá sọ pé Lagos State ló wà. Ìgbà tí document ìwé ilẹ̀ dé, wọ́n wá sọ pé Ogun State yẹn bá yarí pé òun ṣe máa ra ilẹ̀ yẹn ní oye tẹ́ ẹ sọ. Ìwọ Àgbàlá ẹ̀ ló ẹ wá dówó padà o, onílẹ̀ fẹ́ gbowó o. Àgbàlá ò gbé call mọ́. Wọ́n pè more than 1 million times, kò ní gbé mọ́. Ó máa ń sá fún problem. Ẹ máa kọ point yẹn lẹ̀ o. Ó máa fa wàhálà tó bá ti wá dé tó tẹ bá pè, kò sí call tẹ lè pe Àgbàlá. Àgbàlá ò ní dá, kò ní gbé call. Ó máa sá fún problem ni. Always run. Tí problem bá dé, ẹ máa pè pé, ah, ó ṣe máa máa sá, ṣé bí wọ́n á dúró ká sọ ni, wọ́n á sọ bá a ṣe máa yanjú ẹ̀sẹ̀. Ọ̀rọ̀ obìnrin yẹn ṣì wà bẹ́ẹ̀ o, 22 million ṣì wà bẹ́ẹ̀ o. Obìnrin onílẹ̀ yẹn ni ó forí ko, yóò kọ́kọ́ forí ko ní 18 million yẹn, olórẹ́dì láti forí ko. Mo ti wọ̀ on top of that case. Oní 4 million yẹn tó rà nínú compound Àgbàlá, ìgbà tá a rányàn kó máa yẹn rányàn, ó ti rán àbúrò ẹ̀jọ̀ rẹ̀, wọ́n ti lọ wọlé. Ló bá sọ pé òun fẹ́ ṣe corner piece sí. Mo ló ti ẹ̀dẹ́ lọ ṣe corner piece káàtì mọ̀ pé ó ní 18 million yìí la fẹ́ yanjú ọ̀rọ̀ ní corner piece yẹn. Ìyá wa, ẹ lọ ṣe kámọ̀ kó ní 4 million yẹn tiẹ̀ tí ó ti wà settle. Nígbà tá a tún máa dórí ilẹ̀, Àgbàlá ti yọ orúkọ arábìnrin yẹn kúrò bẹ́ẹ̀, wọ́n ti tún gbé Mrs kinní kan lé lórí gbọ̀ngàn. Ní àbúrò woman yẹn bá tún pè, lóbìnrin bá tún pè mí, "Hello, hello, ìyálájẹ́, Àgbàlá ti yọ kíní orí gbogbo kíní tí mo ṣe sórí ilẹ̀ kúrò, wọ́n ti yọ kúrò bẹ́ẹ̀ o." Wọ́n mo ní ẹ ní sùúrù. Mo ní kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mo máa bá ní, mo bá ní ẹgbẹ́ àbúrò yín wọlé. Ṣé ní before tọrọ onílẹ̀ obìnrin yẹn, èmi àtàgbàlá ti jàgbà náà. Màá sọ kó tó fàjẹ́ èmi àtàgbàlá o. Mo kàn fẹ́ kí n tó fàgbà yẹn tó yẹ máa rẹ́rìn tí má dé àárín yẹn ní ìfẹ́ kẹ́ rẹ́rìn púpọ̀. Mo bá ní ẹgbẹ́ àgbàlá, mo ní mi ò bá gbàlá sọ̀rọ̀ mọ́. Woman yẹn wà lórí show, wọ́n wà ń bì, wọ́n tiẹ̀ ti ra star fún mi. Mo ní mi kì í bá gbàlá sọ̀rọ̀ o. Mo ní ìbọn torí títí yín. Mo ní kò sí wàhálà. Mo ní ẹgbẹ́ àgbàlá wọlé. Mo bá gbàgbàlá wọlé. Mo ní ń gbọ́ ọ̀rọ̀ 18 million àti ìyanjú ẹ̀, ọ̀rọ̀ ní 4 million, kí ló tún ṣẹlẹ̀ arábìnrin yìí? Hello, mummy, mummy, mummy Esther, hello. Ẹni káàbúrò yín yẹn padà wá. Nǹkan tó ṣẹlẹ̀ nípa ẹni kó padà yẹn bá ní àà, ìyá alájẹ ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín, ẹ̀ ń sọ pé káàbúrò yín padà wá. Ṣé bí alájẹ ló ti ń bá mi yanjú ọ̀rọ̀ láti ọjọ́ ló ti wọ̀ top of the matter? Ìjọ́ ò lẹ gbé fóònù rí láti ibi láti ẹgbẹ́ àti 2 years ago ló ti wà lórí ilẹ̀ yẹn kó tó lọ bá ìyá alájẹ láfítà tó ṣe ṣóògùn ìdí tán. Ó ti gbórúkọ ẹlòmíì sí bá ní ah. Mo ní ẹ̀lò, ṣe ẹ rántí pọ́pìnrin yẹn ti gbé àbúrò ẹ̀ wọlé fún un? Mo ní Àgbàlá, tó bá bí ẹ dáa ẹ, tó bá bí ẹ dáa, jẹ́ kí àbúrò arábìnrin kó padà dé orí ilẹ̀ yẹn, kó mọ̀ ní signboard tó gbé síbẹ̀, ilẹ̀ tó ti fi hàn, tó ti sanwó ilẹ̀ two plots, tó gba 4 million lọ́wọ́ ẹ̀, má jẹ́ kó borúkọ ẹ̀ bẹ́ẹ̀ mọ́. Mo ní wàá rí mi wò bí ìràn. Mo ní sori pé ìṣèyàn gidi. Mo ní ẹ tó bá yẹ ẹ́ sìn, mo ní wọ́n sọ pé òjíṣẹ́ Ọlọ́run alààyè tó tọ́ ni ẹ o. Mo ní o wá ní ojú kòkòrò, o kájú ọ̀kánjúwà ẹ̀, o gba obìnrin àìtí ìyanjú ẹ̀, another 4 million, ó gbé signboard obìnrin kúrò bẹ́ẹ̀. Mo bá sọ̀rọ̀ burúkú sí obìnrin yẹn, ló lè mọ̀ ọ̀rọ̀ tí mo sọ sí. Wọ́n wà lórí iṣẹ́ òun orí wọn tó sọ pàgbà lọ́wọ́ lè. Mo sọ orí burúkú ọ̀rọ̀ sí, bá sọ fún àbúrò yẹn pé kó lọ síbẹ̀, kó lọ sórí ilẹ̀ yẹn, kó lọ bóyá wọ́n ti dá padà fún. Àwọn kan tó pè mí lẹ́yìn tá a ṣe ṣó tán, wọ́n bá tún ní tá a ti parí case Muyideen náà, bá tún ní Àgbàlá bá wọn kọ́lé. Ṣé ẹ rí àwọn èèyàn wa tí gbogbo kìíní ṣé láwọn ó rẹ̀ báwọn obìnrin ní kìíní yẹn force jù, wọn ò lè sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀ síta. Èmi máa ń láì tẹ́lẹ̀ bá fẹ́ gbé ọ̀rọ̀ jáde wá pẹ̀lú ẹ̀rí. Ṣe ní nígbà tó after ọ̀rọ̀ case tá a ṣe yẹn, òun ni àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ wá rí mi. A lot of àwọn èèyàn ti swallow a lot of things sínú, wọ́n ti gbé sínú, wọn ò lè sọ̀rọ̀, ikùn wọn ti fẹ́ bẹ́ẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí gbé jáde wá fún mi. Hello, àwọn tó fẹ́ bá kọ́lé, ṣe láwọn point tẹ́ kọ́lẹ̀ tẹ́ bá mi kọ́lẹ̀. Àkọ́kọ́, èyí tẹ́ bá fẹ́ràn Àgbàlá, ẹ̀yin family ẹ lọ́pọ̀, àwọn family ẹ̀ jọ ń jókòó kan gbọ́. Àgbàlá ò gbọ́dọ̀ polówó lẹ̀ fún èèyàn mọ́. Gbogbo ẹ̀yin tó bá polówó, tó polówó lẹ̀ fún times two oye tó nílẹ̀ ní kó ta, òun lẹ̀ forí kó. Ìyẹn confirm ní àbá àti òṣì.
Ṣe rí, wọ́n tún wá bá yàn kọ́lé làwọn kan tó gbé case wá, wọ́n ní wọ́n bá wọn kọ́lé. Mo ní kì í kọ́lé, wọ́n ní rárá, Àgbàlá bá wọn kọ́lé. Mo ló bá yín kọ́lé, wọ́n nìyẹn. Kí ló wá ṣẹlẹ̀? Ṣe ni pé kí ọ̀fẹ́ kọ́lé, kẹ́kọ̀ọ́ sọ pé kí lẹ fẹ́ kọ́? Fẹ́ kọ́ bungalow, ó yẹ kí 30 million parí ẹ̀ láì gbàṣẹ lọ́wọ́ contractor, láì béèrè lọ́wọ́ ẹni tó mọ̀ nípa ẹ̀. Wọ́n lè ti fún lówó, yóò ti kọ́kọ́ ná bí ìlàjì mbẹ́. Àwa di gògbé, wàhálà wa dé. Ìyálájẹ́, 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 mo ní ìwọ̀n tèmi bẹ́ẹ̀. Bóòlù ọ̀rọ̀ ti ṣẹlẹ̀? Wọ́n bá ní pé àwọn tiẹ̀ ní WhatsApp group, àwọn pọ̀. Ó gbélé ẹnì dán dé kinní kan. Obìnrin kan bá tún pè mí pé ẹ ó ta uncompleted building kan fóun, gbà tó ń ra storage wà bẹ́ẹ̀, yanrìn wà bẹ́ẹ̀. Àgbàlá ti kó gbogbo block, ó ti kó gbogbo granite, ó ti kó gbé, ó ti gbé storage, ó ti gbé kúrò bẹ́ẹ̀ pa àwọn ti kó lọ. Mo ní, "Ah, Jésù!" Mo ní kò yé mi. Bá tó pàgbàlá, ẹ pè báyìí, kò ní gbé fóònù. Ẹ pé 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 pé, tó wá ti gbé problem sí wa, kò ní gbé call mọ́. Mo ní, "Ah," mo ní problem wa o. Mo ń jáde lọ ṣe ṣòfò ẹ báyìí, kò tètè gbé fóònù, kó máa ṣàlàyé bí mo bí ẹ má jẹ kí yẹn. Mo ní kẹ́hìn kó máa ṣàlàyé bọ́rọ̀ yẹn ṣe jẹ́, kó máa ṣàlàyé ẹ̀ fún mi báyìí báyìí báyìí. Ẹ má wọ ẹ, kò gbé call o, kò gbé call mi. Mo wá pa arábìnrin kan. Ok, mo wá sọ fóbìnrin tó pè mí yẹn, mo ní kó jọ torí tọ́lọ́, mo ní di ó dárúkọ ẹni engineer kan, engineer. Mo ní fún mi ní nọ́mbà engineer yẹn. Mo bá pe engineer yẹn, mo ní à, mo gbọ́ nǹkan báyìí, mo ṣẹ́yìn lẹ̀ bá wọn kọ́lé, kí ló wá ṣẹlẹ̀? Ṣé ẹ̀yin ní 419, ṣẹ́yìn lẹ̀ kọ́lé, ẹ̀yin lẹ̀ parí ilé? Ọkùnrin wá sọ pé òun ò ti wọ òun lọ. Ṣe rántí ìjọkọ̀ báyìí tí wọ́n ṣó engineer kan tó ń dọ̀bálẹ̀, tó ń bẹ Àgbàlá báyìí pé kíní kan, pé ah, ó ní kò rówó, wọ́n ṣàjọ manage. Táwọn kan bá ti wá mówó wá, ẹ̀yin náà wá ti rí owó ẹnìkan gbà, wọ́n á tún mówó ẹnìkan, wọ́n ti fẹ́ fi kó yẹrin síbì kan, wọ́n ṣàṣe rádaràda. Wọ́n wá sọ pé mo ní òwò bó bá ṣe lọ wówó ni kò ṣe lọ wówó. Ẹni tó gbẹ́jọ́ wáyìí lọ yanjú ọ̀rọ̀ ilé ẹ̀. Lédè wọn sọ pé àwọn ti ẹ̀ pọ̀, wọ́n ní WhatsApp. So WhatsApp yẹn wọ́n ní pé àwọn fẹ́ lédè yẹn sọ pé àwọn kó WhatsApp jọ. Mo ní, mo wá sọ fún wọn pé mo ní ẹ má lọ kó WhatsApp jọ. Tẹ bá lọ kóra wọn sínú group, èmi ò ní ní yanjú ẹ o. Ẹ̀yin lẹ́yìn gbé ẹjọ́ wá, ẹ má lọ kérò wá sí mi orí tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ gbé wá, ẹ jẹ́ kí n wá bí mo ṣe máa yanjú ọ̀dọ̀ sí. Nígbà tẹ́ ti lé ẹ pọ̀, èmi ò mọ mi mọ. Mo ní ẹ mọ̀ pé ẹ pè mí nígbà tẹ́ ẹ jọ dòdòwò pọ̀, ìgbà tí ẹgbẹ́ ibi tẹ́ ẹ bẹ́jọ́ dé, mo ní ẹ pè mí. Mo nígbà tó rọ̀ ju ṣe ń sìn tá a ṣẹ̀ṣẹ̀ parí ọ̀rọ̀ ẹ̀ mú ìdí, gbogbo yín wá ń jáde síta. Ẹ má lọ kó group kankan wá. Èyí tẹ́ ibi tí èyí tẹ́ gbé case wẹ́jà yanjú tọ̀dọ̀ tí. Nígbà tí mo máa pè ẹ, mo bá pe ẹnjìníà, ló wá gbé o, ló bá mi sọ̀rọ̀, ló ṣàlàyé, ló wá ṣàlàyé pé bọ́rọ̀ ṣe rírì, òun ló ń charge wọn lówó ẹ kò parí. Àìgbà ẹnìkan ló nídìí swimming pool, ó nídìí igbá kan, kò ṣáàká, kò ṣe é. Wọ́n ní wọ́n débẹ̀, àwọn kan àwọn lọ láti Nàìjíríà, ọkọ àti àwọn rò wípé àwọn ti parí, kan lọ gba kọ́kọ́rọ́. Wọ́n ṣáà débẹ̀, gbogbo ẹ̀ ṣáà ti di dandan tó. Èmi ò bá yẹn dá sí bí mo bọ́rọ̀ mi dé. Ó ti pọ̀ jù. Ẹ mọ̀ tí mo ṣe ló pọ̀ jù. Jẹ́jẹ́ mi ni mo dúró, làwọn Yorùbá tó pè mí. Ẹ̀ ló mo ní kí ló dé? Wọ́n ní àwọn lóyún. Ta ló dóyún? Àgbàlá ló dó àwọn lóyún. Ah! Father Abraham have many sons, many sons are Father Abraham. You are one of them, and so are you. So let us praise the Lord. Right and left and on the bed, yakata. Ah! Ó dò fọ́ nínú òbò, àfi bí àṣàṣì àti èdè. Bílẹ̀ ìbádé, ó dó mi, mo ní, ah! Àgbàlá dó ẹ, bó lẹ ti dọ̀ra yín? Àwọn lọ sọ́tẹ́ẹ̀lì, ó lo face mask. Mo ní ṣé àwọn tó ń hòtẹ́ẹ̀lì tẹ́lẹ̀ lọ, àwọn ọbẹ̀ wọn wo, wọn ò ní social media nù lé wọn, ò ní fóònù lórí fóònù, orí fóònù wọn ni wọn ò ní fóònù. Ó ń dò yín, báwo ló ṣe ń dò yín? Bó ló ti ń dò yín? Mo ní ṣé tọkùnrin bá ní pé kó máa bọ̀ lótẹ́ẹ̀lì, ìwọ ọmọ kò fẹ́ dún ẹni àbẹ́ẹ̀ kì í mọ̀ pàdé mi lótẹ́ẹ̀lì, ṣé ìwọ kò fẹ́ dùn yín? Ẹ mọ̀ lẹ́tí gbogbo yín ṣe kó bọ̀ lẹ́ra yìí. Ọ̀tọ̀ ní cases oríṣiríṣi. Kí daddy wá sùn, kí daddy Àgbàlá wá sùn sórí bẹ́ẹ̀dì, wá pé máa bọ̀ náà, daddy tí wá bá daddy ṣeré, daddy ti jílẹ̀, bó ṣe rí ẹ báyìí ló ti jílẹ̀. Mi ah, daddy tún gùrù gbogbo, daddy tún gùrù gbogbo side yẹn ni. Ìgbà tí àwọn èèyàn rí, àwọn èèyàn wa, wọ́n ti dóko, wọ́n ti dóko, wọ́n ti dóko gba, àbí wọ́n ti fi donation lọ dóko jìnnà kí wọ́n tó jáde síta wípé wọ́n dó àwọn, wọn ò lè jáde kí wọ́n sọ. Lẹ́yìn kan bá lòun lóyún, àtògùn tí ètìlú ti wá, ló bá ní lọ́jọ́ tó dó òun. Mo ní ṣé o níbi tá a fi ṣàpẹẹrẹ? Ló bá ní ẹ lọ́jọ́ tí Saheed Òṣùpá gbé generator wà ló dó òun, ló dó ẹ. Ó ní ẹ nígbà tí wàá ń dé wá ní, mo ní kí ni wọ́n wá débẹ̀ látògùn State, kí ló lọ síbẹ̀ látẹ̀kọ̀? Bá ní ẹ òun ṣe spa, òun máa ń ṣe facial kinní kan. Òun wá sọ fágbàlá wípé òun fẹ́ bá a ṣe. Àwọn á lọ sí Kòròdú nígbà tí sọ lọ ń ṣí ṣọ́ọ̀ṣì rẹ̀ níjọ́ gbogbo wọn tó lọ ń ṣe ṣọ́ọ̀ṣì, wọn lọ ń ṣí ṣọ́ọ̀ṣì tó wà lọ́dọ̀ parí olódó òbò làgbàlá ń dónú hòtẹ́ẹ̀lì. Lọ́wọ́ nígbà tó parí revival ti bá daddy, tí daddy the Lord, tí daddy wa tán wà sùtọ̀ ní ṣọ́ọ̀ṣì ni daddy bá gba hòtẹ́ẹ̀lì lọ, làwọn bá ṣojú daddy.
Nígbà táwọn ṣojú daddy tán ni daddy bá tún fi okó lu àwọn. Ṣé ẹ lo condom? Wọn làwọn lo condom. Ah, daddy wá dún ẹ nìyẹn. Kí ló wá ṣe é báwo ló wá lóyún? Ẹ wọ́n mọ̀ tí lady yẹn ti fa fọ́ ara ẹ̀ jẹ. Lady yẹn ò lóyún bó àgbàlá dò. Ó wá padà padà wá sọ pé òun lóyún. Mo ní, à, kí ló fẹ́? Ṣé wípé tẹ́yọ̀ bá lòun lóyún, ẹ máa kò bí pé kí ló fẹ́, kó má di pé ìyá alájẹ́ ló sọ pé kẹ́nìkan lọ ṣàbọ̀ṣọ́. Èmi wá, èmi dẹ̀ smart. Kí ló fẹ́ kí n ṣe? Tó bá ní ẹ kíní kọ̀ọ̀kan, kò fẹ́ ṣí spa, kò fẹ́ ṣí spa, ó dẹ̀ máa ní ìdòwò bí i 10 million tó máa fi ṣí spa, tó máa fi ṣe ṣe. Mo ṣàpàdà cast gẹ̀ yẹn wà gbàládó. Another person olódòun òun lóyún, òun lọ́ṣẹ̀. Another person, ìyálájẹ́ àgbàlá dóhùn ẹ̀kíní kan promise kó máa fẹ́ òun síta, kò fẹ́ òun. Mo ní, ah, ṣógun láyé ni lórí ọ̀rọ̀ dídó yìí. Mo ní ṣé kìí ṣe pé ibi táwọn àáfàá ti ń gbà yanjú ságbàlá lélẹ̀? Ṣé ìgbọ́n wọn ti fẹ́ dídó dídó? Mo wá bẹ̀rẹ̀ sí ṣèwádìí. Kò síta àgbàlá odò, oríṣiríṣi àlejẹ́dẹ̀ ọlọ́mọ mẹ́fà wọn ní àgbàlá dò. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe investigation. Mo ní ẹjọ́, mo fẹ́ padà, ṣé ó dó ìyàwó mú ìbí? Ẹ bẹ̀rẹ̀ investigation. Mo wá bẹ̀rẹ̀ investigation. Àbábẹ̀rẹ̀ torí mi ò ní parọ́. Èyí tí ọba ṣẹlẹ̀ ní ó sọ, kò sí àìní bẹ́ẹ̀ kà bú bẹ́ẹ̀. Ẹni pátápátá fẹ́ sọ pé mo sọ bẹ́ẹ̀ yàrá jẹ́ màdé ní kí n mọ́ bínú. Mo bá ṣe investigation, kò dó ìyàwó mú ìdè. Ṣùgbọ́n obìnrin kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́jọ́ mẹ́ta, ọmọ kan lórí lọ́jọ́ mẹ́ta yìí, bóyá Deborah ni mo rí kan tí ń jẹ́. Ìyá kan ló mọ ká ọmọ pólì wa, ó tún dókan náà ọmọ pólì odò lóyún. Mi ìmọ̀ bóyá yẹn mọ́ yọ wá padà fún un lẹ̀. Mo ní arákùnrin wa mọ́, kí ló dé? Ṣé òun nìkan ni Fada Ibrahim? Ṣé ó máa fọkọ́ bá gbogbo òlù jẹ́ ni? Yóò mọ̀ dógún àwọn wa tán. Kí lè lọ ṣe ń bẹ̀? Wọ́n ní ọ̀dọ̀ donation làwọn gbogbo ilẹ̀ wa lọ fi donation lẹ́ lọ fi ń gboyún. Ẹ̀yin fi donation lọ fi ń dókó. Mo ní èèyàn ọmọ ọ̀rọ̀ ayé, ṣé àmọ̀ pé pásítọ̀ ní daddy ni? Ṣé àmọ̀ pé Olúwa ló pe daddy ni? Mo ní lóòótọ́ ẹran alálẹ̀ lò yán o. Ṣé àpẹ́ ẹ̀ mọ̀ ni? Ọba ní rárá. Wọ́n bá bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ mi. Mo ní èèyàn burúkú ni gbogbo èèyàn. Mo ní jẹ́jẹ́ bẹ́ẹ̀ nìyẹn ọmọ yìí. Ẹ fẹ́ bá jẹ́ ìránṣẹ́ daddy jẹ́. Ṣé yóò rí pé àmì òróró tó wà lórí Rónkẹ́ ọmọ ìyá àbíjọ ara ilé ló wà lórí Àgbàlá Gabriel? Wọ́n bá ní rárá. Ṣùgbọ́n níwájú Ọlọ́run àti nínú iṣẹ́ ìwádìí tí mo ṣe, èyí téèyàn ò bá ṣe mi ò ní parọ́ nítorí àtọ̀dùn. Game ni wọ́n gbangba náà, kò dó ìyàwó Muyideen. Mo ṣèwádìí dáadáa torí mo fẹ́ kọ́ gbogbo àwọn tó dó, mo list wọn lẹ́yìn ẹ̀ jẹ́rìí mi. Wọ́n ní okay. Kọ́lọ́run Elédùmarè kó ṣàánú fún wa. Àyè bíbẹ̀ kà kú bẹ́ẹ̀. I am ti sọ fún yín pé I am coming to say my truth. Kò pẹ́ sígbà yẹn o. Kò gbogbo àwọn tó dó yìí kò lọ ọ̀rá àdáàbòbò, kò ló condom o. Mo bá ní okay. Ìgbà tó di ó di bí ọjọ́ kẹ, mo ti wá pè kí n sọ pé tọ̀ ànádá ẹlòmíì tó sọ pé ó tún dòun o. Tó bá ti wá rí message, ó ti mọ̀ pé ṣé rí bó ṣe wà, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi. Ó ti mọ̀ pé èmi ò mi ò nice rárá, ọ̀rọ̀ burúkú ó wà ní ẹnu mi. Tí n bá ti pè, kò ní gbé. Mo wá pè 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 pè, kò gbé. Ah, mo wá pè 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 pè, bẹ́ẹ̀ ni ikùn mi rù gàlè pé ọmọ yóò sì gbọ́ ọ̀rọ̀ burúkú lẹ́nu mi. Kò ju bí ọjọ́ mélòó kan lọ. That was last year. Ìyàwó ẹ̀ wá bímọ ní March. March lèmi àtàgbàlájà. Àwọn nǹkan tó fàjà wa ni mo ṣàlàyé fún yín yìí o. Bí fóònù mi ṣe dún nìyẹn gbọ̀ngàn, ló bá di òdòbodòbò. Bẹ́ẹ̀ ni padà bọ̀, ìpadàbọ̀ ilé ọgbọ́n. Mo fóònù mi bá dún. Pàtí fóònù mi dún, ẹnì kan bá pè mí. Èmi ẹgbẹ́ nọ́mbà Nàìjíríà nítorí pé most of our 99.9% wọn kò máa dà yín láàmú ni. Mo sọ pé mi ò dẹ̀ ṣe empowerment mọ́. Fóònù mi dún. Bàtí fóònù mi dún gangan, mo bá rí aráàlú èbó ló pè mí, ló bá ní ẹ̀ lóòyà lájẹ́. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ láti ìlú òyìnbó yìí náà, láti Amẹ́ríkà náà lájọ wà ní. Ẹ pẹ̀lẹ́ máa o, God bless you ma, yes ma. Èmi náà bá ṣe bí, ah, yes ma, yes ma, ẹ ṣé ma. Mo bá kí wọn dáadáa, mo bá ṣe pẹ́ dáadáa. Orí ọ̀rọ̀ àgbàlá náà ni amú àmì. Ah, yes ma, yes ma, yes ma. Ó bá ní à, mo fẹ́ sọ fún yín pé àgbàlá dó lágbájá, sister wọn kan ní. Mo lágbàlá dó, ó fún sister wọn lóyún. Orí bá bẹ̀rẹ̀ sí ní fọ́ mi. Mo ṣẹ̀ṣẹ̀ ń ronú, mo ti ń pè láti jẹta tẹ́lẹ̀ kan lódò òun àti ìyanjú ọ̀rọ̀ dídó dídó yìí, ó sì ń gbọ́n bẹ́ẹ̀. Mo ní nígbà tí mo ṣe, mo wá rò pé ṣé èdè àwọn àfa ìkọlẹ̀ lè báyìí, ṣébi tí wọ́n ti fẹ́ gba àṣà sí adẹ̀ ń sọ fún kó kíyè sára, kí lóde tó lè wọ́rọ́ wọ́n lélẹ̀ tí mo wá pọ̀ jù báyìí? Mo bá ní ẹjọ́ máa, níbo làbúrò yín wà? Ló wà nìbàdàn. Olóyún fàgbàlá. Mo ní ẹgbẹ́ wọlé fóònù.
Hello, kí lorúkọ ẹ? Ó ní Bólú. Pẹ̀lẹ́ Bólú, báwo ni ṣó wà? Ń gbọ́ wọn lágbàlá dú ẹ. Ó ní bẹ́ẹ̀ ni mà. Ibo lẹ ti dóra yín? Wọ́n ní káwọn pàdé ní kiri kan. Mo ní ah, ní sọ pé ìsọmọ gidi ni. Mo wá bẹ̀rẹ̀ sí bú ọmọ yìí. Nígbà tí mo bú ọmọ yìí dáadáa tán, mo ní pẹ̀lẹ́ o, kí ló wá fẹ́ ká ṣe báyìí, àbí kí ló fẹ́ ṣe báyìí? Ó ní mo ti bímọ ma. Ah, ó ti bímọ. Mo bá compose ara mi lórí iṣẹ́. Ó ti bímọ, ó níyẹn bí èèyàn bá ti ń dóko, bí èèyàn bá ti ń dóbò náà, kí Fada Abraham tó bá ti ń dóbò dóbò yóò padà half many sons and daughters náà nílé ayé ni. Kí ọmọ ọdún òyìn kó mọ́ lo kọ́ńdọ́ọ̀mù. Èmi ò sì mọ̀ bóyá ìyàwó rẹ̀ fi òbó dùn ni. Mo bá béèrè pé ṣé Fada Abraham náà ló ṣàfihàn lóyún? Ní Fada Abraham náà ni. Mo lọ́n ṣe ọkùnrin àbóbìnrin lọmọ ló bá ní à ìbejì ni màá. Ah, ìbejì, Jésù Kristi! Gbogbo èyí tẹ̀ ń sọ̀rọ̀ mi ìmọ̀ ìbejì tẹ̀yìn sọ o. Ọkùnrin méjì làǹtì làǹtì ní Àgbàlá bí. Ìyẹn ò ṣe big deal. Ìtọ́rọ̀ dé dúró yìí, mo gbọ́dọ̀ relax pẹ̀lú ọmọ yẹn. Ọkùnrin méjì làǹtì làǹtì, mo fẹ́ rí wọn lójú fídíò. Èmi náà bá ṣe bíi glamour gbé ṣe sí fídíò. Mo bá rí, yóò bá ní ògòǹgò tí ó fi ní ṣẹ̀sín góńgó orí mú báyìí ni mo ti mú ni. Tẹ́ bá gbọ́ gbọ̀ngàn ó pọ̀ mọ́lẹ̀ ni wọ́n jọ bí ìmúmu ni. Bí kan ṣe mú, kí ló ń pè, bóyá bí fáànù mọ́mí ẹ̀ báyìí ló bá mú fáànù dání, ló bá ṣe ọmọ tẹ́kọ̀ọ́ bá ti kùn ní ọjọ́, ó ti fi ṣe microphone, ó ti ń wàásù nínú yàrá ní ọgbọ́n ìdílé kọ́kọ́ ti ń wàásù sí ẹnu ilé kò lè tẹ̀ ti dá. Lọ́mọ náà bá nìkan mú kan ló mú kan ló ṣorí kan bá mi ní à ṣé kìí ṣe pé lè ṣe deliverance báyìí? Kí ó ṣe deliverance? Àwọn ló ti dá bó ṣe wò Àgbàlá ló làwọn ọmọ ẹ̀, kò síbi tó lè yẹ sí. Ah ha, ìbejì ọkùnrin méjì ní Àgbàlá bí síta tí èmi mọ̀. Gẹ́gẹ́ bí alábíọmọ, kí lè fẹ́ kí n ṣe? The next thing ni pé mo kọ́ wo àwọn ọmọ yẹn. Mo ní ẹ jẹ́ bá mi power tap, 32,000 pọ̀, kò tí ì pọ̀ tó lórí TikTok. Mo wá wò àwọn ìwọ́n náà pé ah, mo ní irú aṣọ wo ló wọ̀ fáwọn ọmọ yẹn? Aṣọ yẹn kéré. Ṣé máa wọn aṣọ sọmọdé lọ́ọ̀yà yẹn ó ti ń ran ikùn ọmọ ẹmọ, aṣọ yẹn kéré fáwọn ọmọ yẹn. Mo wá sọ fún lédè pé mo ní à, mo ní bọ̀ kí lédè tó jẹ́ pé aṣọ yìí ló wọ̀ fún, aṣọ yìí kéré fáwọn ọmọ? Ó ní Àgbàlá ò tọ́jú àwọn ọmọ yẹn pẹ̀lú ti ní interest. Ìdí nìyẹn tó ṣe pè mí ní òkè kò tọ́jú àwọn ọmọ mi. Àbọ̀ eléyìí, olúwa mi ò ló lè léyìí, kò lè àfadà Abraham ló lè léyìí. Bí ìbá ti ṣe ti pé ọlọ́wọ́ kò mo ní àwọn ọmọ èyí ìwé ìsọmọdé ìgbà ọ̀nà wa bímọ? Last year March yẹn, ó sọ pé ọmọ yẹn máa pé 1 year ní June. So June ọdún yìí, ọmọ yẹn máa pé 2 years. Mo láṣọ tí wọ́n wọ̀ yìí, mo ní ó ti kéré jù. Mo ní ọmọ kan tó ṣẹlẹ̀, ẹni bá bímọ ọ̀ràn náà ní ọ̀pọ̀ gbọ̀ngàn. Mo bá send 100,000. Ṣé o ti rà láti? Ó ní mo ti rí. Ah, mo ní o òyìnlá kí ọba ọmọ wíníwíní lójú orogún, èjò ẹ̀ lójú ìyá ẹ̀, ó wọlé alákìsà, ó sọ alákìsà gbójú gbaṣọ ọ̀kan ni mo béèrè, èjì ló wọlé tẹ̀mí wá ẹ̀dùn orí igi. Mo ní orí owó tí mo fún ẹ ló bá mi fi ra aṣọ fún àwọn ọmọ yẹn. Aṣọ tí wọ́n wọ̀ yóò bójú wọn. Kí ló fẹ́? Ṣàgbàlagbà bí ọmọ lọ́wọ́ ẹ̀? Ó ní kò gbà bí ọmọ lọ́wọ́. Ṣó ṣe ó ṣe súná? Ó ní kò ṣe súná. Ṣó forúkọ ọmọ ránṣẹ́? Kò forúkọ ọmọ ránṣẹ́, kò forúkọ ọmọ ránṣẹ́. Ok, ṣé Àgbàlá ṣó ti fojú kan àwọn ọmọ ẹ̀ rí? Ó ló ti rí àwọn ọmọ yẹn rí nígbà tó wà ní 2 weeks. Mo ní láti ìgbà yẹn kò dẹ̀ ráwọn ọmọ, kò rí. Mo ní à, mo ṣe ń bẹ sọ̀rọ̀ yìí, mo ní àìmọ́ wá ní ìyá ẹ̀ ń kọ́? Ìyá ẹ̀ ti kú. Bàbá ẹ̀ ń kọ́? Bàbá ẹ̀ ti kú. Mo ní ah, kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ Àgbàlá? Níbo ló ń gbé? Ó lóun wà lọ́dọ̀ grandma, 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 grandma òyà. Kí ni ìwọ lọ ṣe lọ́dọ̀ Àgbàlá? Mo ní ìwọ ọmọ yẹn sọmọ gidi o. Ọkọ̀ bíi mẹ́rin ló tẹ̀lé tí ìwà ló lọ ṣe kwaya, òun ló fẹ́ donation, ó fẹ́ mọ ṣe ta ṣàwámà, ó fẹ́ mọ ṣe kinní kan níwájú kinní kan kó fi argument life ẹ. Ìwọ náà wà lọ fi donation, ó lọ fi gba odidi ìbejì. Ó ló ti ẹ̀ dá. Mo nígbà tẹ́ bá ti ń dóko ẹ̀ nígbà tẹ́ ẹ̀dọ́ ètí ó ha yín lọ́nà fún ló bá ní òun ò dókó rè. Àgbàlá ló kọ́kọ́ jábàálẹ̀ òun ní ah, Àgbàlá ló kọ́kọ́ já ọ̀rá rẹ̀. Àgbàlá ni wọ́n kọ́kọ́ lọ gbé ọ̀rá fún. Àgbàlá ló já ọ̀rá ẹ̀, ló já ọ̀rá àdí ẹ̀. Ah, mo ní wọ́n mo yóò mọ̀ kì í sí èèyàn o. How old are you? Ọmọ yẹn máa pé 25 years lọ́dún. Mo ní ah, mo ní ìwọ tó jẹ́ pé tó ti gbé virginity ẹ̀, tó ti gbé wọ bí o 23 báyìí, tó yẹ kó gbé fọkùnrin kan tí ó mọ yẹ wá lọ gbé falágbá Àgbàlá. O ṣó o ṣáà ní staphylococcus báyìí, torí ké bí ti ń pé ká ìkòmọ̀ lọ́rọ̀ àdáàbòbò fún gbogbo yín. Bá sọ yẹn, mo ń lọ mọ wálé, o bí dákú. Ah, mo ní mo ń lọ ṣọ́nà sí láòdù báyìí. Mo ní o bí dá. Mo ní nítorí tiẹ̀, nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ yìí, nítorí kó lè máa tọ́jú ẹ, torí òní ìyá, òní bàbá, ọ̀dọ́ grandma tó ń gbé, kó lè máa fẹ́ lómo ní máa fi sùúrù ṣe. Ká ló mọ̀ nípa ẹ̀? Ẹ̀gbọ́n Àgbàlá mọ̀. Ṣe rí ẹ̀yin family Àgbàlá, ìkànnì yín. Ẹ̀gbọ́n Àgbàlá kan wà tó ń pè ní bí Lọlá àbí nǹkan tó ń pè ní big sis àbí nǹkan, ìkànnì ẹ o. Èmi ò bá bí ọmọ ní ẹni, ṣé wàá sọ pé òun àgbàlá bí ìbejì síta? Gbogbo àwọn family Àgbàlá, bóyá màmá nìkan ni ò mọ̀, màmá arúgbó yẹn lè má mọ̀. Ẹ mọ̀, ẹ ò accept àwọn ìbejì yẹn. Ẹ mọ̀, ẹ ò accept, ẹ fẹ́ accept ẹ̀yà ìbejì. Ẹ fẹ́ káyé gbọ̀ngàn tábà Àgbàlá ṣe, bàgbàlá ṣe báyìí. Ẹ ò dẹ̀ bá wí kó stop ẹ. Ẹ ò dẹ̀ fẹ́ kó ṣẹ̀sín, ṣùgbọ́n ẹ ò fẹ́ bá wí. Mo expect ìwọ tó jẹ́ big mummy yẹn kó o ti pe lady yẹn, kó o ti wá àwọn yẹn lọ pa àbúrò mi lọ́mọ síbì kan. Ṣé bó mọ̀ sí, ṣé bó mọ̀ pé ilé Bólú bíbejì fún, àbí wàá sọ pé ó mọ̀ pé Bólú bíbejì? Mo ní lọ wálé, tó bá ti wálé jẹ́ kí n mọ̀. Mo bá pe Àgbàlá, kò gbé kọ́. Mo pè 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 pè, kò gbé kọ́. Àṣòbínú ni. Mo bá pè, mo lọ́rọ̀ wà. Mo bá pè, ẹ ó bá pè, "Hello, hello ma, hello mummy." Ní ìlẹ́ o. Mo ní kílẹ̀ tí wọ́n á pè láti bí ọjọ́ mélòó kan. Mo ní tó gbé kọ́. Ẹ̀yin gan ẹ̀ béèrè wà, ṣé ẹ gbọ́ pa bímọ ni? Ṣé ẹ ti ẹ kí wa ẹ ṣáà mọ̀ pa bímọ? Ẹ ṣe máa sọ pé ẹ mọ̀ pa bímọ ni? Mo nílò tó mo mọ̀ pé ẹ bímọ. Ẹ àṣewá rọ́wọ́ yín. Mo ní ọ ẹ ní rọ́wọ́ mi, torí owó tó yẹ kí n fún ẹ mo ní mo ti fún ìyá àbèjì Bólú, ìyá àbèjì, kó fi raṣọ fáwọn ọmọ tó bí. Àgbẹ̀ bá jábọ̀, bá dákẹ́ lọ gbẹ̀rán dandan. Mo ní wọ̀, ah, mo ní bẹ́ẹ̀ yàn bá rí ọ, tó bá rí ejò, kó kọ́kọ́ pa ejò náà o, kó kọ́kọ́ fún ẹ nífàsẹ́ kó tó pa ejò. Mo ní sọ ìwọ lè máa dóyàn níta, kó máa dóyàn, kó máa dóbìnrin lóyún níta. Mo ní ìgbà tí wọ́n wá bímọ, ìyàwó ẹ kì í sì tí èso ọmọ mbẹ o, ìyàwó ẹ ṣé Blessing ló jẹ́? Ó bí obìnrin mẹ́ta fún ẹ, ìwọ dẹ̀ ní ọkùnrin làǹtìlanti méjì níta. Mo nígbà tí wọ́n ṣe némì tìta ìtinú ti ìyàwó ìyá Blessing, màálù mélòó ló pa? Bí pásítọ̀ tó ṣe ń gbé màálù wá, bí ìmọ̀ bóyá bàrà Kẹ́hìndé ṣe ìdára màálù. Bàrà Kẹ́hìndé Àgbàlá débẹ̀ náà, àwọn olówó nílẹ̀ kan, òun náà ra màálù torí ẹ̀ ṣe súná ọmọ kan. Nígbà tẹ́nìkan bí ìbejì tó bí méjì lẹ́ẹ̀kan náà, súná wo ló ṣe? Nítorí pé kà nìyẹn, ó dẹ̀ ní ìbẹ̀rù Ọlọ́run. The Bible says that the fear of God is the beginning of wisdom. You don't even have the fear of God. Ó bá sọ bẹ́ẹ̀, ó bá dákẹ́ lọ. Kí lè fẹ́ kí n ṣe now? Látọ́kẹ̀ láti wákàtí lọ, kò lè máa fún Bólú lówó oúnjẹ. Ẹlẹ́ẹ̀kejì, mo ti ní kó lọ wálé o, kò lè gbọdọ̀ sanwó lé yẹn. Bá ní mo ti gbọ́. Tó bá jáwọ́ ní nǹkan tó ń ṣe, mo lójú ẹ̀sìn ẹ̀ ti ṣú, mo ló ṣe tán àti mo ní tó bá dẹ̀ wàárọ̀, mo ní mo wà ń bí, I will come out and say the truth. Ó bá pè Bólú dídì, bá lọ wálé, ó bá sọ fún mi, ó bá sọ, bá sẹ́mi pé ó ti grandma ni mí o, grandma. Ó bá lọ wálé, ó bá sọ fún pé ó ti wálé o, lọ sanwó lẹ́yìn. Lédè yẹn bá lọ, ó bá pé ó bá sọ, ó bá send message, ó bá sọ àwọn pictures àwọn ilé yẹn. Mo láwọn ilé yìí, gbogbo àwọn pictures yìí, fake ni wọ́n, 419 àwọn agent ilé yìí. You have to go there yourself. Lọ síbẹ̀ fúnra rẹ̀, lọ wá ilé fúnra rẹ̀, ní kíkà má bẹ́ẹ̀ gbé kan dání. Mo ní sọ pé ṣàwámà ó ti gba, ó ti mo ní pé ṣàwámà ètò orí nǹkan ó ti di ṣàmámà, ó ti ju ṣàwámà lọ. Ọmọ méjì, mo ní kò sí bó ṣe ṣiṣẹ́ ṣàwámà nǹkan, kò sí bó ṣe ta lẹ́yìn kó jókòó kó mọ tọ́jú ọmọ. Níwò ọmọ àtọ́jú ọmọ lè lọ mú zip, lọ mú pátá ẹ̀, lọ ra super glue, kó lẹ̀ àti pátá àtọ́jú abẹ́ ẹ̀ báyìí, kó lẹ̀ pọ̀ mọ́ra wọn, mi gbọ́dọ̀ rí kókó kankan wọnú ẹ̀, kó kọ́tà ẹ̀ mọ́ lọ ṣe sí jù báyìí lọ. Ó bá lóun ti gbọ́ mà, ó bá rí ilé pàtó orílẹ̀ yẹn, mo nílé ìdá, ó ti lọ wò fúnra rẹ̀, ó ti lọ. Mo ní kó tó mo ní kó gbọ́mọlẹ̀, kó lọ wá ilé fúnra rẹ̀, ó ṣàtìrí. Ó bá sọ pé òun ti san owó ilé. Ah, bá ní ó ṣe. Ìgbà tí àwọn ọmọ sì pọ̀dún kan, wọ́n ní àwọn ọmọ yìí pọ́dún kan kiri kan. Ah, ẹgbà òbí kiri, God bless you. Mo ní mo bá yọwọ́ mi lè mọ́ bọ́mọ ọlọ́mọ tọmọ, mo bá yọwọ́ ní ọ̀rọ̀ wọn.
Bá fẹ́ jáde síta, mo fẹ́ wá ṣe disclaimer fún Àgbàlá Gabriel lẹ́yìn tí èmi ti believe pé ó ti san owó ilé tán. Mo wá pe àwọn mummy wa kan ní courtroom. Ní ìmọ̀ bóyá ìkan lára wọn, bóyá mo lè rí wọn pè báyìí, tó ní mo sọ fún ọ pé ní bá bímọ ọ̀ràn ní òní ọ̀pọ̀ pé mo fẹ́ ṣe disclaimer fàgbàlá. Wọn máa ní, "Ah, Ìyálájẹ́, má lọ ṣe disclaimer fàgbàlá o. The Bible says ẹ má sọ ọ́, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ pé ẹ má jẹ́ kí tèèyàn tọwọ́ yín bàjẹ́, ó máa kú ní tiẹ̀ wájú. Èéfín níwà, kò ṣeé fọwọ́ bò mọ́lẹ̀, kò ṣeé fọwọ́ bò, ìwé ẹ̀ ṣì máa hàn síta. Ẹ má jẹ́ kó wá, ẹ má ti èèyàn Ọlọ́run wálẹ̀, ẹ má gbé èèyàn Ọlọ́run ṣubú. Ìyálájẹ́, don't do that." Wọ́n lẹ́yìn ilẹ̀ tí fún ní support látọjọ́ yìí. Mo ní nígbà tí mo bá fún ní support tí mo mọ̀ ní mò ń sọ ń gbà náà, ní tí bá túbọ̀ sí ní, ẹ jẹ́ kí n tún jáde kí n sọ òtòrò níwájú oúnjẹ tó ń dẹ́yìn òsàsọ. Ẹ jẹ́ kí n wò bóyá mummy tó yìn. Ẹ jẹ́ kí n wá orúkọ woman yẹn. Wọ́n wà lára àwọn tí ó ń bẹ̀ mí pé mi ò gbọ́dọ̀ jáde síta. Àti mo tún pe Dickness Ọláìdé, wọ́n wà ní Chicago. Mo bá sọ fún wọn pé, "Hello ma, mo wà lórí show."
Mo wà lórí line.
Ẹ wà lórí line.
Ẹbí mọ ọ̀rọ̀ yóò pọ̀.
Ẹ̀yà ẹ máa sọ tẹnu yín. Nígbà tí mo sọ yín pé Àgbàlá, gbogbo wà tó wù tí mo sọ fún yín pé mo fẹ́ jáde, mo fẹ́ lọ ṣe disclaimer fún, ó yẹ jáde, kí lẹ sọ fún mi?
Mo ní kẹ́ má ṣe disclaimer.
Ẹ yẹ máa àwọn èèyàn ń gbọ́ yìí, ẹ máa fẹnu ara ń ṣàlàyé.
Mo ní kẹ́ ẹ bá wí lábẹ́ aṣọ. Ẹ ń bímọ ọ̀rọ̀ ní òpin, ó ti fi wá ẹ̀ hàn báyìí, gbogbo ayé ti rí.
Ṣé mi ò sọ pé tó bá dọjọ́ iwájú tọ́rọ̀ bá yọ?
Ẹ sọ bẹ́ẹ̀. Ẹ sọ bẹ́ẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ mi náà síta, èmi náà ti jáde báyìí, èmi náà ti tọ́jà lẹ́yìn ẹ̀, gbogbo wa la ti tọ́jà lẹ́yìn ẹ̀, èèyàn rádaràda.
Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ tì mí sí nígbà tí mo ní mo fẹ́ ṣe disclaimer yẹn àti mummy Láìdé, ẹ ń wàásù, ẹ fi Bíbélì kọ́ mi lọ́rùn. Ní ìsìn nígbà tí gbogbo wọn bú mi, kí ni mo sọ fún yín? Mo ní kí ló dé jáde síta? Kẹlẹ́ wa sọ pé ẹ̀yin ẹ wà lára àwọn tó sọ pé mi gbọ́dọ̀ jáde síta.
Mo sọ bẹ́ẹ̀.
Àǹtí mi, kó lè kẹ́ wá ṣe fún mi sìn, ẹ jẹ̀bi mi àbẹ́ jẹ̀bi mi?
Ah, mo jẹ̀bi láì sálàyé, àfi kó ló wá ṣàforíjìn. Ọlọ́mọdé apọmọ ọlọ́mọ dáràn, èmi náà bí tèmi.
Ó dá mà, ó dá, mo dáríjì yín mà.
Kí gbogbo kọ́ńtù ń ṣe dáríjìn wá.
Wọ́n ní kẹ́ ẹ dáríjì àwọn. Ó dá, mo ti gbọ́. Wọ́n bá bẹ̀rẹ̀ sí fọ̀rọ̀ náà kọ́ mi. Mo bá pe mummy Láìdé, ó wà ní Chicago, Dickness ni wọ́n. Mo bá ní, ha, mummy yẹn la rán lọ sí Colorado nígbà náà, nígbà tí wọ́n lọ gba award wà nílé fàgbàlà. Mo bá pe mummy Colorado, mo ní, "Mummy Colorado, ẹ mummy Ọláìdé," mo ní nǹkan báyìí báyìí làgbàlá ṣe. Mo bá sọ gbogbo ẹ̀ pátápátá, gbogbo mo ṣàlàyé, mo bá ṣàlàyé. Mo bá ní, ah, àwọn náà bá tún kí ẹsẹ̀ Bíbélì mọ́lẹ̀ pé tó ṣe yìí ò dáa o, pípọ̀ tí alájẹ́ ó ní the counseling. I will talk to Àgbàlá, I will counsel Àgbàlá, I will kíní kan Àgbàlá. Ló bá tún fẹsẹ̀ Bíbélì, wọn bá fi yín mi lọ́rùn, ló bá mú mi mọ́lẹ̀. Bẹ́ẹ̀ nínú mi rú gàlù pé ah, ó rú gàlù. Mo lè ní fẹ́ wá ṣe disclaimer, mo fẹ́ lọ ṣáná sí láwọn. Wọn ní kí n ní sùúrù wípé àwọn máa counsel ẹ̀ kí n fáwọn. Mo bá fi wọ́n lẹ̀, wọ́n bá pe Àgbàlá. Nígbà tó pe Àgbàlá Gabriel, Àgbàlá ò gbé kọ́. Wọ́n bá send message pé àwọn ò ní lọ bí iṣẹ́ lọ́la, àwọn fẹ́ bá Àgbàlá sọ̀rọ̀, pọ̀rọ̀ pọ̀. Mi mọ̀ bóyá mummy Ọládé wà lórí show. Àgbàlá sọ pé ó bá ṣe wájú ọjọ́ kejì, wọ́n bá pe Àgbàlá. Ẹ jẹ́ send message wọn pé I'm on the show. Wọ́n máa lè pé wọ́n bá tàn bá sí mi iṣẹ́. Mummy Ọláìdé, Dickness ni wọ́n pẹ̀lú mà. Ẹ jẹ́ wá pé bí àwọn mi mọ̀ bí àwọn máa lè gbé bọ̀, jẹ́ kí n bẹ̀rẹ̀ náà kọ́kọ́ mọ́ mi tán wà náà tó lálákọ̀wé ni wọ́n. You don't call her just like that. Mi tí lè wọ́n lórí show tó jọ mẹ́ta ta sọ last. Jà wọn gbé. Mo bá pè wọ́n, wá sọ wípé àwọn á pe Àgbàlá, wọn á sẹ́gbà tó wá dọjọ́ tí wọ́n jọ dá tó ti send message Àgbàlá pé ọ̀rọ̀ wà o. Wọ́n bá pe Àgbàlá, Àgbàlá ní wí, ó wá sọ pé, wọ́n wá ní pé torí wọ́n ti sọ pé Ìyálájé ti ṣàlàyé àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi fún ọ̀rọ̀ wà. Àgbàlá wá reply mummy yẹn pé lára àwọn bá gbòǹ tí wọ́n ń kówó fún ni pé, "With due respect, I cannot talk about it. I don't want to talk." Wọ́n bá ní ẹ́ àwọn làgbàlá ṣe with due respect sí pé wọ́n ní bá wọn sọ̀rọ̀. Mo ló ti mọ nǹkan tó ṣe. Mo ṣe mi sọ fún yín, ẹ má worry àǹtí, mo lọ ṣe disclaimer. Wọn ní rárá, Ìyálájé, kí n jọ torí tọ́lọ̀. Àwọn fẹ́ kí n mọ kinní kan wípé èéfín ni wà. Àwọn fẹ́ kí n mọ kinní kan wípé àṣepamọ́ ló wà, kò sí àṣegbé, pé wo Àgbàlá ṣe pamọ́ ni, pé kí n má kọ́kọ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ jáde, kí n jẹ́ kó Àgbàlá ṣe síta, tó bá wá jáde, àwọn ò lè dì mí mọ́. Ní because I will come out and say my truth. Èmi náà wá rí sí pé Ọlọ́run jẹ́ káṣírí ó tètè tú. Ìyá yìí ni mo jókòó sí, ìyá yìí ni mo wà. Bí bá tún lẹ́ẹ̀kan bá ti fẹjọ́ ẹ̀sùn mi, màá tún send message pé ó déjọ́ kan lónìí ń tán lọ ọ̀pù bá mi mẹ́ ilé lápò tí ń jókòó dèjì.
Ìdí nìyẹn tí mi ò fi jáde. Mo wá pé bọ̀dá Kẹ́hìndé Àgbàlá Gabriel, mo ní nǹkan báyìí, àwọn ìwà tí Àgbàlá ń wù yìí, mo ní ẹ lọ bá Àgbàlá sọ̀rọ̀. Mo ní kẹ́ ẹ bá sọ̀rọ̀. Bọ̀dá Kẹ́hìndé, ẹ bọ́ síbí. Mo fẹ́ ẹ jẹ́ kí ó sọ fún wa pé wọ́n bá bá sọ̀rọ̀, torí pé èmi èrè tí di ìkàkọ̀. Mo ní kán wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ báyìí, ẹ má wulẹ̀ lọ sí kọ̀rọ̀ báyìí, ẹ máa bọ̀ káyé rí yín báyìí ni. Bọ̀dá Kẹ́hìndé, mo pè yín àbí mi ìpè yín tí mo fẹ́ jọ Àgbàlá sùn yìí ní last year? Mo ní kẹ́ ẹ bá Àgbàlá sọ̀rọ̀, kí lẹ bá sọ? Ẹ jẹ́ káyé gbọ́, ẹ jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́, wọ́n mọ̀ yín.
Mi ò ní sọ too much.
Mi ò parọ́. Kí lẹ gbọ́ wọ́n gbọ́dọ̀ àbọ̀ fọwọ́ júwe tẹ́ bá mọ̀ ní kẹ́ ẹ sọ.
No, I just know a little out of.
Yeah, ẹ náà mo sọ kí ṣe ẹ wá padà eventually bá sọ̀rọ̀.
Mo bá wọn sọ̀rọ̀. Mo bá wọn sọ̀rọ̀, mo dẹ̀ ní mo máa get back to you. Ìgbà tí mo dẹ̀ padà wá, mo gbé wá síbi, mo bá yín sọ̀rọ̀.
Gbàtẹ́ ẹ̀ bá mi sọ, mo ní mi ò lè gbọ́ mọ́, mi ò sì lè gbà. Torí bọ̀dá Kẹ́hìndé, ìgbà tí àwọn gan jókòó tẹ́ ẹ wá lọ́jọ́ tẹ́ bá mi kógun wà tára mi ò yá, tí mo ṣàlàyé ọ̀rọ̀ fún yín, ṣàpẹ́ yìí náà wá short, tí mo túṣu sálẹ̀ ẹni, ah, ẹlẹ́àmọ̀ púpọ̀ tó báyìí, abẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀.
Yeah. Lèmo ní a máa bá wọn sọ̀rọ̀ náà ni a máa advice
Ẹ lọ máa advice lọ, èmi kò sí wàhálà. Bọ̀dá Kẹ́hìndé, ẹ bá káwọn olólùfẹ́ yìí, ẹ káwọn èèyàn yẹn máa bọ̀.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ o, ṣàlàáfíà lẹ wọ̀. Ẹ foríjì Àgbàlá o. Ẹ foríjì wọn o.
Wọ́n ní ẹ foríjì Àgbàlá. Ẹ ṣé. Mo bá pẹ́ àwọn náà, bá ní ah, mo wá tó wá wá níjẹ ìjẹ tó bá mi kógun ẹ, mo níjẹ rìn àbí kò má dààmú ní ẹ jọ. Ẹ kẹ́ tí lọ sà, ẹ ṣé sà. Mo ní kí ló dé? Mo ní ọ̀rọ̀ tí mo ní kẹ́ ẹ bá sọ, ǹjẹ́ ẹ bá sọ? Mo ní kẹ́ ẹ bá advice ẹ̀, ó yẹ kó ti change. Ó lè mi ò ní bá sọ nǹkan kan mọ́, èmi ò mọ wòran ni. Wọ́n ní ah, wọ́n ṣàlàyé fún mi. Hey, mo lọ́rọ̀ ẹ̀ má lágbára o. Nítorí ìwà tó wù yẹ láti last year, ẹ mọ̀ ní o, èmi ti ya, mo ti ya ọwọ́ yọ ẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ Àgbàlá. Amẹ̀bọ ká, mo dàrú, mo lọ dàrú, mo dàmọ́ lójú, mo lọ dàrú mọ́ lójú padà. Amẹ̀bọ ó update, ó ní ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀ láàrin Ìyálájẹ́ àti Àgbàlá Gabriel, ó dàbí pé wọn ò sí mọ́, nítorí òun rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta Ìyálájẹ́ ò sọ̀rọ̀ kankan nípa Àgbàlá mọ́, kò promote, kò ṣẹ́ ní tì mọ́. Mo ní ah, ṣe ṣe pé nìyí ìfẹ́ lájẹ báyìí? Ok, má worry. Mo kàn lọ sórí page yẹn, mo ní ah, he still remain my son, kò sọ̀rọ̀ tó wà láàrin wa pé mi ò ṣe àbí mi ò sẹ́ni tí ń pẹ́ pé kò ní kò mí ìpè bóyá kankan wà ó fẹ́ ó ká ó ti ẹ̀ka. Mo tún lọ dààmú wọn lójú bẹ́ẹ̀ ni. Wọ́n á ní sùúrù o, báwo ni mo ti fẹ́ ká o. Ọjọ́ tó wá rí wípé ọjọ́ tí wọ́n wá rí pé ó lọ sọ́dọ̀ ìyá àbíjọ máráyé le tó lọ láti 2025 yẹn, torí pé àmẹ̀bọ́ ti jáde, ó ti update, mo wá sáré lọ, mo wá lọ ṣí ẹjọ́ tó lọ sí ọ̀dọ̀ ìyá àbíjọ máráyé le, mo wá lọ ṣí ẹ̀ lórí péjì mi kí wọ́n má mọ̀ wípé nǹkan kan ṣẹlẹ̀. Ṣùgbọ́n we don't talk anymore. Ọjà tí mo tiẹ̀ fi pọ́n gan mi mọ́bi tó wà mọ́. Ṣé wá nígbà tó di pé àwọn èèyàn wá pè mí pé wọ́n ń bú mi, wọ́n sọ pé kinní kan, àwọn kan, Olúṣọlá Yusuf, mo ní pé ó gọ̀ gan, the way you are dragging me, calling my name, olóńgbà wọn kan gbowó olóṣè. Jẹ́ kí n bá yín sọ̀rọ̀ díẹ̀. Mo rí pé ìkan lára àwọn student náà sọ pé ìyá alájẹ́ ló wá fà bóyá ló wà fà Àgbàlá parọ́ àbí nǹkan fáwọn. Ìjọ tí mo máa kọ́kọ́ mọ Àgbàlá Gabriel, ó lọ̀rọ̀ ìyá àbíjọ máráyé le. Ẹ má gbàgbé, ṣáájú ọjọ́ yẹn a ti rí ìyá àbíjọ máráyé le, a ti rí ní BBC Yorùbá tí ò lè sọ̀rọ̀, tó wà lórí bẹ́ẹ̀, tó yẹ pé everything ti change nípa system gbogbo àkòtí kò lè sọ. Ẹ mọ̀, àwọn àtàdé fẹ́ràn ìyá àbíjọ máráyé le torí pé ìyá àbíjọ máráyé le, ah, before then Àgbàlá ti wà in existence o. Ó ti máa ń sọ̀rọ̀ àwọn arúgbó, kọ́lé fáwọn arúgbó, lọ gbé àwọn èèyàn ní gọ́tà oríṣiríṣi, ó ti máa ń wà. Mi ò dá sí rí, mi ì tẹ, mi ò kò sí nǹkan tó kọ́ mi. Ó ti wà in existence before ìyá àbíjọ máráyé le, ó ti wà. Bọ́ nítorí ìfẹ́ tí èmi ní sí ìyá àbíjọ máráyé le, tá a lè ti kọ́kọ́ kà á nínú, àti kọ́kọ́ rí nínú BBC Yorùbá tó ti kọ́kọ́ gbé káàkiri, bí ọ̀dà ṣe ní interest lórí ẹ̀, lèmi náà ṣe ní interest lé lórí pé àwọn ètò ṣe wá o. Mo bá wà ní kóòtù lọ́jọ́ yẹn, àwọn analyze BBC Yorùbá yẹn àti pé wọ́n lẹ́nìkan, àwọn ẹnìkan ti lọ gbé ẹnìkan ẹ̀, wọ́n lọ ti reach out ẹnìkan, bla bla bla. No, analyze ìyá àbíjọ máráyé lé lórí BBC pé kí ló wá ṣe woman yẹn, ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, kí nìkan ẹ̀dẹ̀ máa rán ayé lọ́wọ́, kí nìkan nìkan. Later làwọn tó wá gbọ́ láti ẹnìkan wá send fídíò yẹn pé ó tiẹ̀ wà ní, ó wá sí Ìbàdàn, ó lọ sọ́dọ̀ páàkì tó ń pè ní Àgbàlá Gabriel. Bá a tó ṣe lọ wo fídíò yẹn, làwọn tó play fídíò bí àwọn ti lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel, ní wọ́n ní the assistant pé woman yẹn tiẹ̀ sick kan. Wọ́n wá ní máa bá Àgbàlá Gabriel wá, máa yẹn wá sọ pé Àgbàlá Gabriel wá ní pé àwọn ti dáwó wípé kíní kan. Ìgbà Ìfolúkẹ́ wá sọ̀rọ̀ Èyí tẹ bá rántí, ẹjọ́ tí bá ti parọ́, kẹ́ máa bí mi o, wípé pé Folúkẹ́ wá sọ, Folúkẹ́ wá sí pé ṣé tiẹ̀ wọ́n lè ṣe kò ṣe ti wòsàn, kò ṣe kíní kan fún ìgbà kan. Wọ́n ní ah, ó yẹ kó sọ báyẹn, bla bla. Ẹ rántí gbogbo story yẹn nínú kóòtù bẹ́ẹ̀ yẹn làwọn yẹn sọ pé àyẹ̀jẹ́ ká fún ẹni yẹn lówó. Ìyálájẹ́ kóòtù, àwa la kan ilé ìyá àbèjì ọmọ aráyé la fún Àgbàlá ní ṣé 860,000 ní àbí 880,000 owó ta kọ́kọ́ kó fún Àgbàlá Gabriel. Ó ti wà in existence ìgbà tẹ́mi mọ̀, torí ìfẹ́ tí mo ní sí ìyá àbèjì ọmọ aráyé lè. Ó jẹ́ number one. Ẹlẹ́ẹ̀kejì, nígbà táwa ń sọ̀rọ̀ ní ìyálájẹ́ kọ́tù pé à mi ò ní apology sí Muyideen, ẹ má gbé wá àti àjòjì, kò sí nǹkan tó kọ̀ mí pẹ̀lú Muyideen. Nǹkan tí Muyideen ṣe nígbà yẹn ni mo ṣàlàyé. Please, I'm not going back to Muyideen. Kì í mo sọ fún yín, ẹ jẹ́ ìyẹn mi ò ní apology pé kí ni ìyẹn tí mo bá ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́ máa sọ. Ṣe bí tí mo ní ẹ̀rí ẹ̀ ni mo sọ yìí. Tí ẹ bá fẹ́ kí n bá gbogbo ọ̀rọ̀ jẹ́ fáwọn Muslim yẹn, fẹ́ máa àwọn ọ̀rọ̀ tí mo ti bá wọn gbé pamọ́ láwọn Muslim yẹn, màá tún bá wọn wú jáde síta, torí gbogbo game tó lò fún nígbà yẹn, game yẹn, gimmick yẹn padà tún já sí mi lọ́wọ́, wọ́n tún fẹ́ lò fún ìyàwó ọ̀nà òdodo. Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Ìfẹ́ sọ̀rọ̀ débẹ̀ ni. Ẹ jẹ́ ẹ mọ̀ nǹkan tó lọ lórí social media, a lot of things is happening. Ẹ gbàgbé ẹ o. Ní tí mo bá mọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé. Owó mi ni mo dá. Is that mọ́mí dùn mí nínú kingdom? Wọ́n ní 900,000. God bless you. I gave him 980 àbí nǹkan ṣá. Ó rẹ̀ pé ó yẹ kú díẹ̀ kú pé lẹ́yìn ìgbà náà làwọn wà ní courtroom, mo dá 1 million. Ìfẹ́ ìbíta jókòó sáà ti ṣe ètò láti dá ₦1 million. Mo bá dà pé ah, bùgá ẹ bùgá ẹ bùgá kíní kan bùgá ni mo bá dá ₦1 million níbẹ̀. Mo bá tún kó ₦1 million fún, mo bá pe Àgbàlá Gabriel. Mi ò gbà yẹn, àmọ́ báwo ni wọ́n máa ń send nọ́mbà ẹgbẹ́, send nọ́mbà ẹni yẹn sí wa. Àgbàlá Gabriel olórí ibẹ̀ yẹn náà ti ń send ẹ̀. Mo send ₦1 million sí Àgbàlá Gabriel ni wọ́n fi ráyè ní bàtà wá sọ́yọ̀ àwọn yẹn wá ah ah, ó normal. Èmi in contribution tèmi 900,000, ₦1 million. Ìgbà tó di ẹlẹ́ẹ̀kẹta, kóòtù màwá lára màálù nígbà tí àbèjì amáráyé tó fẹ́ ṣe birthday, ₦400,000 tí wọ́n béèrè question lọ́wọ́ ṣe kí ló ń jẹ́ Rónkẹ́. Rónkẹ́ sọ pé ẹnìkan ló ra màálù, ẹnìkan kọ́ ṣe bó ó mọ̀ pé mi mo rà, ó mọ̀ pé kóòtù láti rà. Ìkan lára àwọn ìyá wa gan, àwọn ló tún wá gbé, ló send makeup artist kó lọ ṣe makeup ojú ìyá àbèjì tẹ́ rí yẹn ní kóòtù ló ti lọ. So ẹ bá mi ṣírò 1 million, 900, 400, èló ló jẹ́ tí mo lè rántí pé tí mo fi sínú àpò ìyá àbèjì ọmọ aráyé lè. Ìgbà tó yá, wọ́n gbé sórí Muyideen dé. Àwọn èèyàn pè nípa àwọn fẹ́ kí wọ́n fẹ́ ṣe donation fún ọ̀rọ̀ Muyideen. Before then, Màmá Esabod ṣe show kan nígbà kan, wọ́n sọ pé à ẹ à ṣégbà yẹn ni mi rántí mọ́ pé ṣé o ní foundation. Ó dẹ̀ pé wọ́n bá mi sọ pé ṣé o ní foundation 2.3. God bless you. Yàtọ̀ sí táwọn èèyàn padà fún o pé àyà alájẹ, ṣé o ti ní foundation, o ti register foundation yẹn, kí ní kankan. Màmá ṣe show nígbà yẹn tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn, ìyẹn Màmá Esabod. Ìgbà tí case Muyideen dé, táwọn èèyàn wá pè mí pé àwọn fẹ́ dáwó fún Muyideen, kí ni mo sọ fún àwọn èèyàn? Mo ní ẹni tó bá fẹ́ dáwó fún Muyideen, kó lọ fún, kó lọ dá fún Àgbàlá Gabriel straight. Personal money tèmi fún wọn tí mi ò gbé mi ìgbà account kankan jáde, personal money tí mo fún Àgbàlá ẹ tí mo fún Muyideen was ₦500,000, my own personal money, tí mo dẹ̀ sọ fún àwọn tó kù wípé whatever you want to do, go and give it to them. Ẹ lọ, ẹ ti ní wọ́n ti gbé account foundation, wọ́n ti gbé síta, ẹ lọ fún wọn tẹ́ bá fẹ́ ṣe. Èmi ò gba owó, mi ì dáwó. Lẹ́yìn ìgbà tó ṣe ti Muyideen tán, mo wá pe Àgbàlá Gabriel. Ó yẹ pé lẹ́yìn 500 yẹn, bí mo tún wá fún ní mi mọ̀ bóyá nígbà tó bóyá bí àmọ̀ gbogbo tí mo máa fún Muyideen tó jẹ́ personal money mi ò gbọ́dọ̀ ju 750 lọ. Kò pé 1 million. Personal money mi tí mo fún kò ju 750 lọ. Lẹ́yìn ìgbà yẹn, mo dẹ̀ pe Àgbàlá Gabriel, mo ní kó má kọ́lé fún èèyàn mọ́. Lẹ́yìn ìgbà yẹn, máa kọ́ wá sórí ìkànnì ọ̀dọ̀ ẹ̀, ó lọ fún wípé kó wá travel lọ sí, God bless you, wọ́n ní ẹ ṣé mà Danzi Damzi. Lẹ́yìn ìgbà yẹn, àwọn kan wọ́n máa ń gbèyàn, wọ́n sọ pé wọ́n máa ń ṣe Jerusalem, wọ́n lọ sọ́dọ̀ Àgbàlá torí pé mo rí pé lédè yẹn jáde, ó tó sọ̀rọ̀. Àwọn tó lọ sọ́dọ̀ Àgbàlá, ọkùnrin yẹn, kí tiẹ̀ náà porúkọ kíní wọn yìí o, Bóyá Ọlọ́run fẹ́ kí n dárúkọ sí aske. Oh my God, mo wish láti dárúkọ wọn. Ẹ jọ̀ọ́, bóyá mo wá sọ pé Tósìn, mo ń bọ̀, jẹun wá lédè ẹ̀dẹ̀ ń wá, torí pé kẹ́ ẹ lè máa mọ àwọn tẹ́ máa bá ṣe business. Ok, mo ń bọ̀, ẹ jẹ́ kí n pe lédè. Ok, bí mo fẹ́ conversation wọn pé àkòsí ń bẹ̀, ó máa rán mi létí tó bá wà mí. You feel like, ah, àbúrò mi ni you feel like, ọmọ dáadáa ni, ẹ̀yà alálùbáríkà ni you feel like. Ah, kí lorúkọ Tósìn? Tósìn ó sí lórí line ni. Oh my God, màá rántí tó bá padà rí, tó bá wà bẹ́ẹ̀, tó bá wo show mi, send the number àwọn orúkọ àwọn pípọ̀ yẹn fún mi bí aska. Ah, ó ṣe show lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí lady yẹn lọ sọ̀rọ̀ lórí ọ̀dọ̀. Hey, God bless you, ẹ̀mí dé 20, God bless you. Tó lọ sọ̀rọ̀ ní ọ̀dọ̀ lórí TikTok, tó gbé mọ́mí ẹ̀, tó ń béèrè question lọ́wọ́ ẹ̀ báyìí. Ah, you fit ayọ̀ burúkú, èèyàn dáadáa ni you fit ayọ̀, alálùbáríkà ni, alálùbáríkà you fit. Ẹ lè bá you fit fly dòwò pọ̀, alálùbáríkà ni you fit fly, wọn dáadáa ni. Mo ti gbàgbé, ẹ má wòrí, ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, mo lè rántí later. Ẹ jẹ́ máa sọ̀rọ̀ lọ, mo lè tó sìn tó bá wà lórí ibẹ̀ yẹn kó rán mi létí. Lọ́dọ̀ Àmọ̀rí, ẹni yẹn lọ sọ́dọ̀ Àmọ̀rí, ó dárúkọ bẹ̀ yẹn lọ́dọ̀ Àmọ̀rí. Lẹ́yìn yẹn mò pé lọ́dọ̀ Àmọ̀rí, ó dárúkọ ẹ̀, bóyá aska kìíní, mo ti gbàgbé. Wọ́n lànà ló ti sìn yẹ, confirm me, you fit fly you confirm me. So God bless you, Ọdúnmáyọ̀, God bless you, Ọdúnmáyọ̀. So mo wá, ó wá lọ sọ́dọ̀ Skyline. Irọ́, ìyẹn kọ́, ó lórúkọ táwọn òkú yẹn ń jẹ́ báyìí. Ó wá lọ sọ́dọ̀ Àgbàlagbà náà, ó wá sọ wípé òun fẹ́ kágbàlá máa kóyàn, kó máa kóyàn travel. Ṣẹ́rí Àgbàlá kò mọ̀ nípa nǹkan kan. Ẹ máa sọ pé kó gba lọ́ọ̀yà, kò ní gba lọ́ọ̀yà, ó ní agídí, kò kì í gbọ́ràn. Ẹ kọ́lẹ̀, ẹ̀yin tí ẹ máa, ẹ̀yin tẹ̀ ń bá sọ̀rọ̀, tẹ́ ẹ ní access sí as a family lélẹ̀. Eléyìí kan sọ kí sọ̀rọ̀ social media, ọ̀rọ̀ family. Àwọn family gbọ́dọ̀, wọ́n gbọ́dọ̀, ẹ wò, wọ́n gbọ́dọ̀ wà involve. Family gbọ́dọ̀ wà involve. Mo ní náà phone number àwọn people yẹn lọ́wọ́, but mi ìmọ̀ kan tí mo fi save ẹ̀ ni, mi ìmọ̀ tí mo fi save. Mo ní orúkọ yẹn lọ́wọ́, but bí a travel ṣe má fi travelling sí tó lè gbé wá ní. Kí ló dé tí mo orúkọ? Ẹ má worry, wọ́n escape ni, ẹ má worry. Ìjọ tí bá ti rántí, ó kàn dúpọ̀ yìí ṣó ìbáyìí yẹ kí n ti sọ. Àdédìí ò sí lórí náà, kò lọ. Ǹgbọ́n bí ọdún ẹ jẹ́ àwọn tó wọ́n tún bàbá yẹn tó gbá ọ̀rẹ́ Artway, God bless you. Ah, Ọlábísí Kazeem, Artway Global, Artway lọ sọ́dọ̀ Àgbàlá. Lóòótọ́ ó chance Àgbàlá o, ṣe tó tí ẹ bá sọ bí wọ́n bá ṣe máa sọ, ṣùgbọ́n Àgbàlá, nítorí pé kò gbọ́n, kò dẹ̀ lọ sí sùkúl, kò dẹ̀ kí ń gbọ́ràn, kò ní lọ́ọ̀yà. So bí ìyẹn ṣe gbé dé pé ó fẹ́ kó máa àti wá ní pé kó máa báyọ̀ travel, ti lọ gbéwèé fún ó máa lọ sí kinní kan country. Àgbàlá ò dẹ̀ wọ plane rí, ó máa kó lọ sí African country kan kan kan, àti wá gbéwèé wá. Àgbàlá lọ sign láì ní lọ́ọ̀yà, láì lè kà á dáadáa kó yẹ iye, ó wá lọ sign. Àṣẹ tó ti wà nínú agreement wọn ni wípé pẹ̀lú àti òní pé Àgbàlá ló máa wá gbogbo àwọn èrò tó máa kúnnú flight. At the end of the day, Obadara, you can leave my page. At the end of the day, Àgbàlá ò wà lérò púpọ̀. Àwọn ẹlẹ́dì tó pè sórí ọ̀dọ̀ Àmọ̀rí yẹn, òun àti mọ̀mísí ẹ̀ lọ, àti ó sanwó mọ̀mísí àti ìyá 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 ọkọ ẹ̀ méjì. Dẹ́ ẹnìkan náà, mùmí dẹ̀ mọ̀ ọ́n dáadáa, láti ọ̀dọ̀ ọwọ́ mi ló dàgbà sí, ọmọ dáadáa ni. Mọ̀mísí ẹ̀ àǹtí ló jẹ́ sí mi. Then ẹlẹ́ẹ̀kejì, ìyá ọ̀rẹ́ mi kan wà ní Maryland tí ẹ̀ náà lọ láti Ìbàdàn, àwọn kan lọ láti UK. Wọn ò ṣáà lérò plane flight pé wọ́n bá gbéra, wọ́n bá ní wọ́n lọ sí Jerusalem. Ìgbà tó dé ní wọ́n tó sì bá pè mí pé, ah, Artway, kì í ṣe pathway, Artway, ART, ART way, Artway ló bá sọ mi pé kí ìdè máa gbọ́ o ní Jordan náà mọ̀ wá. Mo ní Jordan, báwo ló ṣe máa ṣe, ó ṣe máa jẹ́ pé Jordan, Jerusalem lọ́mọdé pé Àgbàlá ń gbọ́ àwọn ọmọ wọn tó wà bẹ́ẹ̀, mo máa mọ̀ wọ́n. Kí ni kò ẹ̀kọ́ ṣe mọ̀ pé mo mọ̀ wọ́n, wọ́n náà mọ̀ pé mo mọ̀ wọ́n. Mo lè sọ fún ẹ̀kọ́ tó kúrò láti ilé, kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní Jordan náà wà. Ló wá sọ pé mo fẹ́ kí ọ̀rọ̀ Jordan àti lédè yẹn sọ ni o. Èyí tí bá jẹ́ òótọ́ máa kúkú sọ, tó bá jẹ́ pókù díẹ̀ káàtó máa sọ, èyí tí Àgbàlá tó bá ti jẹ̀bi máa sọ, èyí tí ò bá mọ̀ nípa ẹ̀ máa sọ. Òun ti tọwọ́ bọ̀wé, wọ́n ti kóra wọn, ti lọ. Bọ̀bọ́ yẹn ti bá sọ wípé tó bá ti bá òun wáyàn, òun Àgbàlá ò ní sanwó flight.
Pé ọ̀fẹ́ ni títí ẹ̀. At the end of the day, wọ́n bá débẹ̀, water come pass garri or garri pass water, ìkan ṣáà pass ara wọn, gbogbo ẹ̀ wá ṣáà wùdúwùdú. Wọ́n wá ní, ah, wọ́n lọ fún wọn sí three star hotel, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe ní Jordan ní o. Àgbàlá náà wá mú wọn lọ bí sọ ẹsẹ̀ Jésù Kristi wà, ibi tí ẹsẹ̀ Mósè wọlé sí. Wọ́n ṣe àlọ́ làwọn yẹn sọ pé ìjọ wo làwọn ń lọ sí Jerusalem, làwọn dágbére níbo, ìjọ wo náà ń lọ Jerusalem. At the end of the day, mo bá pe Artway ni wọ́n bá fún mi nọ́mbà Artway. Kí ló ṣẹlẹ̀? Àwọn tẹ́ kó kúrò Nàìjíríà, wọ́n mọ̀ pé wọ́n ní àwọn òmìnir Jerusalem, wọ́n ní Jordan làwọn wà. Kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn ti ń para, àwọn ṣe gbogbo ẹ̀. Ẹ̀ wọ́n máa kan tiẹ̀ yá wọn lówó ń bẹ̀. Ẹ̀ wọ́n ní owó wà á ká nǹkan tó wọ́n kọ́kọ́ sọ fún mi pé wọ́n máa gbé wọn, pé wọ́n máa lọ ni, wọ́n máa pé àwọn máa ṣe wọ́n tọ̀ náà lọ ní tourism yẹn náà ni wọ́n máa bá dé, wọ́n máa cross ní ìwé làbò cross. Lórí ìkànnì ló ti wá sọ o. Ó ní wípé ìgbà tẹ́ ẹ padà ságbàlá, àgbàlá ní kó o bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò. Celestial Reality Checks, God bless you ma. Ó ní àgbàlá ní kó o bọ́ọ̀lẹ̀ nínú mọ́tò, kó o wá fẹsẹ̀ rìn bí ẹni pé ẹ ò jọ máa bọ̀. Yes or no? Àkọ́kọ́, níbo lẹ ti ń bọ̀? Níbo lẹ ń lọ tẹ́ pàdé ní òde? Nígbà yẹn, nígbà tẹ́mi bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn boys yẹn pé nígbà wọn lady yìí máa ṣe ṣó o, ó sọ wípé báyìí báyìí báyìí, wọ́n ní àwọn ń lọ sọ́dọ̀ ìyá ẹ̀. Ìwọ gbé àgbàlá lọ sọ́dọ̀ ìyá ẹ̀, àgbàlá dẹ̀ fún ìyá ẹ̀ lówó, ó ní kí àgbàlá bẹ́ẹ̀ tọrọ owó fún ìyá ẹ̀. Ìdí nìyẹn tó fi ń bínú gbà yẹn pé wọ́n wá lọ gbé Muyideen, wọ́n wá tọwọ́ fún Muyideen, wọ́n kọ́lé fún Muyideen. Èmi ò láì kéèyàn máa parọ́, ó cast ni. Torí mi náà béèrè lọ́wọ́ ẹ̀ pé ìgbà tó ní kẹ́ bá ń gba owó fún ìyá ẹ̀, kílẹ̀tẹ̀ yìí náà bá kẹ́ẹ̀tì ẹ̀ bá kò ní dandan kẹ́ gbé ìyá ẹ̀ jáde sá ẹ̀ bá àrèjọ oníjọ́ tó ń lọ síbẹ̀ pé òun fún ìyá ẹ̀ lówó. Bọ̀kínní kan ni tí ọkùnrin bá sọ wípé kó sáré bọ́lẹ̀ nínú mọ́tò, kó má jẹ́ káyé ó mọ̀ pé àjọ wà ní, kó má fẹsẹ̀ rìn bọ̀, ṣé wo mọ̀ kó fẹ́ dú ẹni? Kí ló ń ṣe? Kí ló padà lọ ṣe ń bẹ̀? Kí dédé tó súnmọ́? Ẹ má parọ́ fúnra yín. Ó láwọn moves kan tí ọkùnrin bá ń ṣe sí ẹ, abáwa náà ṣe kékeré rí, àwa náà ṣọmọ gírí. Tí ọkùnrin bá ó ní move tí ọkùnrin á máa ṣe fún ẹ, wàá mọ̀ kó fẹ́ dú ẹni, wàá mọ̀ pé ó fẹ́ gba nǹkan, pé ó fẹ́ gba pátá ń di ẹni. Wáì tó fi ń lẹ̀ mọ́ ọkùnrin yóò mẹ́rí o. Ìwọ ló wá lọ sínú ẹ, wọ́n sọ pé inú gbó ló wà, ìwọ ló wá lọ bẹ̀. Kí ló ń wá ká? Ìgbà tó jáde tó sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ kan, ìgbà tí ó jáde ó wá ṣe, ó sọ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣiríṣiríṣi. Ìgbà yẹn ni mo wá lọ béèrè pé ẹjọ́ kí ló dé? Táwọn boys yẹn wá sọ fún mi pé ìwọ náà dẹ̀ fẹnu ara ẹ sọ pé ẹ wà nínú mọ́tò, níbo ló ti ń bọ̀, níbo lẹ̀ ń lọ? Ìyẹn ò kàn wá, anybody ló lè wá ìrànlọ́wọ́ lọ síbòmí. Mo dẹ̀ sọ fún ẹ nínú ṣó lọ́jọ́, mo ní pé kò ṣe fún, kò tí ì ṣe dọ́dọ̀ yín yẹn, kò mí pé kò ní ṣe. Bí mo ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn o. Ìwọ ló wá jáde, ló wá bẹ̀rẹ̀ sí sọ àwọn oríṣiríṣi oríṣiríṣi ọ̀rọ̀ táwọn ò dẹ̀ dá sí níwájú Ọlọ́run ọba Mẹ̀sáyà, ọba tí màá pè, tí màá padà lọ jíyìn fún nílé ayé. Mi ò mọ̀gbà tí wọ́n arrest ẹ, kò sí anybody tó fún mi lọ́wọ́ pé wọ́n máa arrest ẹ. Tó bá jẹ́ pé nìkan wá rí kan lára àwọn boys tó ń tẹ̀lé gbàgbọ́n pé ibi kan báyìí ní Àgbàlá fẹ́ ṣe, èmi máa stop wọn nítorí abí ọmọ ni mí. Ṣùgbọ́n tígbà tí wọ́n jáde tó wá ṣapọ́lọ́jì ló jẹ́ ká tún tẹ̀síwájú nínú ìwẹ̀ṣẹ̀ ìwádìí. Ó rántí pé ó jáde tó wá sọ pé ẹ nǹkan tó ń ṣẹlẹ̀, onú mọ́tò ló ti ṣe fídíò yẹn o. Ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ láàárín èmi àtàgbàlá, ẹ mo kàn ní kí n sọ fún yín pé a ti parí ẹ̀. Ẹ wọ́n tiẹ̀ try fún mi gan, ìfà àgbàlá try fún mi gan. Ìwọ ló mọ̀ wá sọ ọ́, ìwọ ló wá sọ. Ṣé àwọn èèyàn yẹn ti gbà wípé tẹ́ ẹ bá sọ lórí ìkànnì tá a wà yìí, òun ni àwa máa fi mú èjì kún ẹ̀ta, òun làwa máa so pọ̀. Torí àbá yín gbé, a ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ tó bá wà lórí social media, òun làwọn èèyàn máa ganu sí. Wọ́n máa mú ọ̀kan lọ́dọ̀ lágbájá, wọ́n á fi kán èjì. Ṣé ẹ̀ gbọ́ o? Ní ọ̀rọ̀ Stargurl nìyẹn o. Ìgbà tí mo dẹ̀ wá béèrè pé lágbájá ṣe báyìí, wọ́n sọ pé à wọ́n arrest ẹ ní o. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tó lọ sọ, kó lọ kó wá mú ẹ̀rí wá ní police station, pé kò lè sọ, pé torí ẹ̀ ló ṣe wá. Mo ní ẹ̀bá dẹ̀ máa gbé débẹ̀ yẹn. Mo ní but at the same time, ṣáà ti jáde.
Ìgbà táwọn kan wá ń sọ̀rọ̀ ni wọ́n fi dá pé ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ kìíní àná ni mo sọ. Mo ní wọ́n nígbà tó dé police station, wọ́n lóò lè fìdí ìgò kan hó. Mi ò ṣépè fún ẹ o. Ọ̀rọ̀ tí n bá sọ, mo máa rántí o, torí mi kì í ṣépè fún yàn. Bí ọ̀rọ̀ Stargurl ṣe rí nìyẹn. Ó dẹ̀ jáde, ó apologize, wọ́n dẹ̀ pa àmọ́ wọ́n ṣe kán tọ́jọ́ fapọ̀, wọ́n parí ẹ̀ láàrin ara wọn. Bóyá wọ́n tiẹ̀ wá padà dóra wọn, àmọ́ bóyá wọn ò dóra wọn, mi ò mọ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà tó ń pariwo, tó ń sọ̀rọ̀ yẹn, ọkọ Star Lady, Àgídìgbò ló ti ń ṣiṣẹ́ lọ́dọ̀ Oríyọmí Hamzat. That was when nígbà tí ọ̀rọ̀ Oríyọmí Hamzat ń ṣẹlẹ̀ tó lọ sí orí TikTok, ìgbà yẹn lòun náà jáde, ló ń sọ̀rọ̀, ó ń fún wọn ní support nígbà yẹn. Ọkọ ẹ̀, Àgídìgbò ló ti ń ṣiṣẹ́. Mi ò dẹ̀ sọ gbogbo ẹ̀ nígbà náà, kì í ṣe pé mi ò mọ̀, èmi náà fọ̀rọ̀ síkùn bí àgbà. Mi ò dẹ̀ ṣépè fún ẹ, ṣùgbọ́n gbogbo èpè tó ṣẹ́ yẹn, o deserve ẹ̀ fúnra rẹ, ló fẹnu ara ẹ sọ. Ẹlẹ́rù àgbẹ̀rù ẹ̀. Ṣèbí ètò onímọ̀ṣẹ́ pé ní tí bá ti sọ, jẹ́ kí n gbé n tó sọ, kí ìwọ náà gbé tiẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Lórí ìyẹn nìyẹn. Lórí ọ̀rọ̀ Ológun Dúdú, bàbá Ológun Dúdú, bàbá sójà, ó lóun ọkọ sójà, èmi ọkọ rẹ̀ rèé. Bàbá ẹ cast ni, torí nígbà tẹ jáde tẹ sọ̀rọ̀ pé Súlè Súèbèbè, ẹni ọ̀rẹ́ ẹ̀yin ni Súlè Súèbèbè dẹ̀ ẹ̀rùn lẹ̀ pa lẹ́kìtì. O ò ní ₦1 tó gbé sí lórí, o ò ná ₦1, o ò pé, o ò béèrè ẹ̀, o ò mọbi tó wà. O kàn jáde, o wá parọ́ fún wa wípé ọmọ Súlè Súèbèbè pè ẹ́, ó ń sọ fún ẹ wípé ẹ kìnnì kan kìnnì kan, wọn ò fún òun nílẹ̀. Mo ní ẹ̀ẹ́dẹ̀ béèrè èwo nínú wọn, ẹlẹ́ẹ̀rántí orúkọ ẹ cast ni, so ó sì ń dùn yìí. Èmi náà ní bu yín púpọ̀, mo kàn ní ẹ̀kàn ní ẹlẹ́nu ọmọ ẹlẹ́nu pẹlẹbẹ abẹ́nú ṣánṣán yẹn. Mi ò mi ní mi bú àgbàlagbà sà bọ̀ ẹ cast ni, ó dẹ̀ dùn yín, ẹ má bínú, bọ̀ ẹ cast ni.
Níbi wọ́n ti ń dábìí ẹnu tí wọ́n ń rọ̀ bí o. Gbàgede